Àwọn ọlọ́pàá, àwọn kankan wá sọ́dọ̀ yín lónìí. Ǹjẹ́ òde bá mi ṣàlàyé orí láì ló wà o, kí gbogbo àwọn èèyàn wá mọ kí ló ń ṣẹlẹ̀.
All right. Ìgbà tí èmi tẹ̀ ń sùn ní ṣe mọ̀, mo ti wà stressed up, so mo wá ń sùn. Mo ṣáà rí tí wọ́n dé, èmi ò tẹ̀ mọ́ ọlọ́pàá lèmi ọkọ rí tán ni, torí ọlọ́pàá yẹn dẹ̀rẹ̀ àti ìgbà tá a lọ sóṣogbo. Máa yẹn ló attend sí wa bẹ̀ láti kọ statement.
Ok, bóyá ò ní IPO.
So wọ́n ṣàṣẹ wá sọ̀rọ̀. Ẹ ó dà pé òun ní IPO àbí nǹkan níṣẹ́ mọ̀. So wọ́n ṣáà ní ká lọ sílé pé wọ́n fẹ́ lọ inspect ilé. So gbàtàn dẹ̀ lọlé, àwọn àti àwọn vocal point human rights àtàwọn tẹ̀blíkì kan àbí wọ́n ṣáà pọ̀ díẹ̀, wọ́n ṣáà tẹ̀lé wa lọ sílé. Tó bọ́ ṣáà tẹ̀lé, wọ́n ṣáà inspect, wọ́n ń béèrè, ọlọ́pàá ń béèrè lọ́wọ́ Muyideen pé Muyideen náà tẹ̀lé wọn, wọ́n béèrè lọ́wọ́ Muyideen pé kí ni àwọn ṣé bí inú ilé ṣe rí lélẹ̀ nǹkan kó ṣáà ní.
Emmanuel Adé.
So bàtà wa kúrò níbẹ̀ ká wá padà wá sí ṣọ́ọ̀bù.
Ṣé ó béèrè, ṣé ó sọ wípé nǹkan kan nígbà tó béèrè pé ṣé bínú ilé ṣe rí, ṣé nǹkan kan dín bẹ́ẹ̀, kí ló sọ?
Ó ní rárá, pé bó ṣe wà náà nìyí.
Good. Good.
Tó bàtà wa padà wá sí ṣọ́ọ̀bù, so wọ́n ṣáà sọ, wọ́n ṣe wá sọ wá ní àpé kí ló fẹ́ ṣe báyìí, pé ṣọ́ọ̀bù bá ní ẹ pé òun fẹ́ kó ọjà. Mo wá ní àpé bọ̀ ẹ notify mi tẹ́lẹ̀ ẹ tó wá, pé you can't just come báyẹn náà kékeré sọ pé ẹ fẹ́ kọjá lọ, pé èmi ò lè gbà kẹ́ kó ọjà ń bí o. Ọlọ́pàá yẹn ṣáà sọ̀rọ̀ pé wọ́n ṣáà bá sọ̀rọ̀. Ìgbà tó yá ló wá ní à, tó èmi ò mọ nǹkan tí ọlọ́pàá yẹn lọ bá ọ̀gá wọn kan sọ. Tó wọ́n ṣáà ṣe gbé fóònù wá bẹ́ẹ̀ nìyẹn pé kí ni reason tẹ́mi fi sọ pé kí Muyideen máa kó ọjà, pé ṣe bóun ló lọ́jà. Mo wá ní bọ̀sà pé kò yẹ kó rí báyìí, kò ń ṣe mú láti jọ́ tó ti lọ ṣó kétà fún méyàn ṣe live, pé ṣó tiẹ̀ ó tiẹ̀ bá pè mí lọ́jọ́ kan, ò pè mí, ò tiẹ̀ mọ bí mo ṣe live, you don't know how I'm doing. Kò dẹ̀ sọ pé tó rán bí léèrè pé ṣé ìyàwó ẹ̀ ni mo sì jẹ́, ó ní ẹ. Ìgbà tó tún dé ṣọ́ọ̀bù náà, ó ní ẹ. So máa yẹn ṣáà sọ̀rọ̀ pé àpé káwa méjèèjì pé kájọ sọ àjọjọ.
Ẹ kí ló dé tí wọ́n fi ní pé kó má kọjá tó o sọ̀rọ̀ délẹ̀?
Ọjà títí ẹnì kọ́kọ́ ló wà ń bẹ́ẹ̀.
Ọjà tiẹ̀ náà wà ńbẹ̀.
Ọjà títí ẹ̀ nìkan kọ́ ló wà ń bẹ́ẹ̀.
Ta tún wà lọ́jà tó tún wà ńbẹ̀?
Ọjà títèmi náà wà ń bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, ọjà títèmi náà wà ń bẹ́ẹ̀. Torí tó bá dẹ̀ kó ọjà, ó máa fẹ́ kó gbogbo ẹ̀ pọ̀ ni. Tó ńgbà tí ọ̀gá yẹn wá sọ̀rọ̀ pé kí n filẹ̀, pé kí n jẹ́ kó kó ọjà ẹ̀. Nígbà tí mo dẹ̀ ti rí pé ó ti ń kó àwọn ọjà títí ìṣe òun ṣe tiẹ̀ mọ́, èmi wá sọ pé kò lè kó lọ. Ìgbà tó dẹ̀ ti fẹ́ wá fẹ́ máa di issue lórí pé oníkálukú fẹ́ máa wojú ara wọn, ọ́fíìsà yẹn dẹ̀ sọ pé nǹkan tó ṣẹlẹ̀ ni pé ká pack everything sínú sack, pé àwọn á gbé lọ sọ́dọ̀ àwọn, pé kí n wá, pé tí bá ti wá pé kémi mú receipt àwọn ọjà tèmi wá, pé máa fi wá clear, pé kí n má wò pé òun.
Ẹ ṣé òun náà máa mú receipt ọjà ẹ ti gbọ́, ṣé Muyideen náà máa mú receipt ọjà tiẹ̀ náà dání?
Wọn ò sọ fóun bẹ́ẹ̀ o, wọ́n ṣáà ní kémi mú receipt títí tèmi wá.
Mo fẹ́ béèrè question kan lọ́wọ́ ẹ̀. Ìgbà tó ń kó ọjà, kílẹ̀ tí wòye sọ fún un pé tí ẹnìkan ni kó kó má kó sí tèmi o, ṣé kò dájà tiẹ̀ mọ̀ ń bẹ́ẹ̀ ni àbí ṣé kò sọ bẹ́ẹ̀ ni?
Alright. Gbogbo ẹ̀ ló fẹ́ máa kó lọ. So ńgbà tó dẹ̀ ti fẹ́ máa kó èmi, so máa yẹn wá ní nǹkan tó ṣe mọ́ àwọn náà ti mọ̀ pé ìgbà tó ti ń pick ọjà báyẹn pé ó máa fẹ́ kó tọ̀dọ̀ mi mọ́ tiẹ̀.
Ìwọ wá ní pé
Ṣé ti understand?
ó yé mi.
In most kinní náà tó wà lẹ̀, pálí ni gbogbo àwọn ọjà tí ó kù tó fi ṣe sample sí. Even àwọn èèyàn sọ, wọ́n sọ pé kó fi pálí, wọ́n ní kó kó pálí o, ó kó pálí pé ara ọjà ẹ̀ náà ni pé kókó. Pàtó dẹ̀ kó, máa yẹn dẹ̀ sọ pé kí n wá sí station. Èmi wá ń sọ fún pé bọ̀ kò yẹ
Ṣé wọ́n ní receipt ọjà tí o rà? Nítorí o mọ̀ pé ó máa dé ní ogun receipt báyìí. Ṣé wọ́n ní receipt àwọn ọjà tó rà? Ó ní gbogbo ẹ̀.
ó wà lọ́wọ́ mi o, everything is intact. Gbogbo nǹkan mi wà lọ́wọ́ mi steady.
God bless. Ọlọ́run ṣeun.
So èmi wá ń sọ fúngbà táwọn ọlọ́pàá yẹn ní ká jókòó sọ̀rọ̀ pé as husband and wife. Pàtẹ́mi dẹ̀ ń bá sọ tí mo sọ ẹni tó ní à pé nǹkan tóun bá sọ ni màá follow, màá ṣe. Mo ní bọ̀ kò yẹ kó rí báyìí, tó bá tiẹ̀ tọ́rọ̀ bá tiẹ̀ máa ṣẹlẹ̀, kò yẹ kó ṣe kò ṣe. Mo ní kò tiẹ̀ béèrè mi ò ṣe anything. Mi dẹ̀ sọ anything. Mo dẹ̀ ṣe ń lọ nínú mọ́tò, mo ní à, Ọlọ́run ó ṣọ́ ẹ o.
Mi dẹ̀ sọ fún mi.
So gbogbo ọ̀rọ̀ tó wá.
Nǹkan tẹ́mi wá rò nínú ọ̀rọ̀ yẹn ni pé àwọn Vocal Point human rights tó wá síbí pẹ̀lú ọlọ́pàá, ṣé bó ṣe yẹ kán wá ni wọ́n wá yẹn ní àbẹ̀wò? Because I'm not cleared. Kí ni reason tí Vocal Point àti àwọn Teblik tí wọ́n fi máa wá tẹ̀lé Muyideen wá láti wá kó ẹrù? But èmi believe pé kó jẹ́ pé inspection ni wọ́n wá fún, kò ń ṣe pé wọ́n fẹ́ wá kó ẹrù lọ ni. Ṣé ń get nǹkan tí mò ń sọ mà?
Ó believe pé Inspection ló yẹ kán wá fún gẹ́gẹ́ bíi pé tí wọ́n ti sọ ní police station tẹ́lẹ̀, àbí?
Bẹ́ẹ̀ ni mà. Ẹ wọ́n sọ pé wọ́n máa wá inspect.
Ok, wọ́n kàn ń san bọ̀ igbó bọ̀ bóyá tán conclude sí.
Èmi ò jẹ́ mọ̀gbà tán got into conclusion wípé wọ́n fẹ́ wá kó ọjà ni àbí wọ́n fẹ́ wá kẹ́rù.
Ẹ wọn ò dẹ̀ mú warrant wá nígbà tó fẹ́ kán fẹ́ search àbí tó fẹ́ kẹ́rù.
Wọn ò mú anything wá, wọn ò mú anything wá.
Then kí ló dé ṣé wọn ò ṣá wọn sí record kó bọ́ sí live?
Wọn jẹ́ ká lo fóònù wọn ní anybody ò gbọ́dọ̀ record, anybody ò gbọ́dọ̀ video. Even gan mi mú fóònù dá mi ṣẹ́ ní títí kan náà àwọn Vocal Point human rights tàbí kí náà pera wọn tí wọ́n ní èmi ṣe fídíò tó ń sọ fọ́lọ́pàá. Mo ní mi ò ṣe fídíò. Even àwọn gangan náà fẹ́ ṣe fídíò tí toróbìnrin náà tẹ̀lé wọn.
Láwọn ní vocal point àwọn
Obìnrin tẹ̀lé wọn bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni mà, obìnrin tẹ̀lé wọn. Obìnrin yẹn ló ṣáà ń front tó ń ṣe everything tó ń ṣe. Èmi wá ń sọ fún wọn nígbà tí wọ́n wá dúró síta, mo wá sọ fún wọn pé bọ́ nígbà tí àwa fẹ́ ṣe wedding, family mi àti Muyideen tá fẹ́ ṣe wedding, human rights Vocal Point yìí àti àwọn Tẹ̀blíkì tó dúró síbí báyìí, ibo lẹ wà ńgbà tá a ṣe wedding? Ẹ bá wa lọ registry, ẹ lọ bì kankan, àmọ́ yín rí àṣẹ anything. How come tó yẹ pé ẹ fi máa wá tẹ̀lé wá pé ẹ fẹ́ wá ṣe nǹkan báyìí, pé ẹ fẹ́ wá kẹ́rù? Mo ní bọ̀, mo ní bẹ́ẹ̀ mi ṣe wà yìí, ìdájọ́ Ọlọ́run lèmi dúró lé lórí o. Mo dúró de ìdájọ́ Ọlọ́run gidi gan, ní kíkorò, ní líle. Mo ní ṣùgbọ́n kán bẹ̀rù Ọlọ́run. Mo nítorí tí ìdájọ́ Ọlọ́run bá dé lójijì, yìí tí ó faragbá ó faragbá nu o. Mo ní àfi tó bá jẹ́ pé ẹ wà ńbẹ̀ ńgbà tí ọ̀rọ̀ wedding ṣẹlẹ̀, tó yẹ pé ẹ tiẹ̀ wá. Bíbélì ní ká wádìí ohun gbogbo dájúdájú, ká fi eléyìí tó jẹ́ ìdí ọ̀rọ̀ ká fi múlẹ̀. Ẹ make any findings, ẹ ṣe anything. Ṣé wọ́n pè mí rí àbọ̀ sọ fún mi pé ìyàwó, even ìyá Muyideen gangan fúnra ra wọn, tí máa pè wọ́n, ṣé kí ni response wọn máa fún mi lórí fóònù? Wá cut fóònù mọ́ mi létí. Ṣábíamọ nìyẹn ni?
Ṣé ìyá ní sùúrù, máì tí conclude pé kì í ṣàbíọ máì tí sọ bẹ́ẹ̀ má sọ bẹ́ẹ̀, òun bínú ni, má bínú tán, ní sùúrù.
Ìyẹn ò kí ń ṣàbíamọ náà. Abiagba làwọn yẹn, wọn ṣe ìyá, wọn ṣe ìyá. No, mọ́mì, kò yẹ kó rí bẹ́ẹ̀.
Ṣé mo fẹ́ bèrè question lọ́wọ́ ẹ̀. Ṣé mọ́mí Muyideen nígbà tí gbogbo ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀ rí, ibi ìbéèrè tí má béèrè ni kò dáhùn, ṣé wọ́n pè ẹ́ rí?
Bẹ́ẹ̀ni, wọn ò pè mí o. Even gan gbà tí ọmọ wọn mú fóònù mi lọ, because he went with my phone, ó yọ síìmù títì ẹ̀, ó yọ sórí fóònù tèmi tó ń lò. Mo ní láti ní kí mo ní láti bí báwọn náà ṣe ń sọ, bóyá mo kọ nọ́mbà wọn sínú jọ́tà kan, mo ní láti fi fóònù ẹnìkan pè wọ́n. Mo dẹ̀ ṣàlàyé bọ́rọ̀ ṣe. Wọ́n ní kí ni mò ń bá wọn sọ, pé kí n má bá wọn sọ anything, pé tí pé kò kan àwọn, kò kan àwọn náà nìyẹn. Wọ́n dẹ̀ cut phone. Even mo tún fa another person's line pé wọ́n, wọn ò gbé. Ìjọ tí mo wá pè wọ́n, ring green green sí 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 sí, wọn ò gbé.
Ó dà, question.
Títí dàárọ̀ wọn ò pè mí o. Wọn ò pè mí rárá rárá.
Wọn ò pè é, ní sùúrù.
Kò sí kankan náà àwọn family wọn kankan tó pè mí.
Ìbéèrè àkọ́kọ́. Ní sùúrù.
Wọn ò dẹ̀ lè má pè, wọn ò lè má pè. Wọn ò lè má pè ní gbogbo àtẹ́lẹ̀tẹ́lẹ̀ gbà tí Muyideen, wọn ò lè má pè.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ àbí?
Wọ́n dẹ̀ máa máa bẹ̀ mí pé ẹnìsì tó bá ṣe kí n máa bá wọn faradà o, pé kí n jọ o, pé mo kú tọ́jú ẹ o, kíní kankan kan tán a máa sọ. Even nígbà tí ọ̀rọ̀ tó lòun ṣubú ọ̀nà ṣubú ṣẹlẹ̀, tí wọ́n pè mí, tán bẹ̀rẹ̀ ṣàdúrà fún mi náà, ṣe gbogbo nǹkan ṣe.
Ọ̀nà òdodo, God bless you.
Èmi ò máa mi ò mi ì mọ̀ pé suddenly pé wọ́n kan àwọn náà kan lè change.
Ẹ ọmọ tí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀, yàtọ̀ sí wípé ìyá Muyideen wípé kò pè é rí, pé wọ́n dẹ̀ pè láti ṣàlàyé bí gbogbo nǹkan ṣe rí rèé.
Bẹ́ẹ̀ni.
Mo mọ̀ pé Muyideen tún ní ó rẹ̀ pẹ́ gbọ́n àwọn méjì kan wá sí tó wá sọ́dọ̀ àgbàlagbà kan nígbà tí wọ́n kọ́ tán kọ́lé fún Muyideen yẹn.
Mo
Èwo nínú bóyá ẹ̀gbọ́n àbábúrò ẹ̀, ta ló pè é tó tiẹ̀ bèrè àláfẹ́ pé bó ṣe ń ṣẹlẹ̀, bí bá a ṣe fẹ́ parí ẹ̀ sójú anybody?
Kò sí ọ̀kan nínú wọn tí ó pè mí.
Bọ̀ ńgbà tó lóun ṣe léṣe lẹ́sẹ̀, Uncle Sodiq ìyẹn tó jẹ́ àbúrò ẹ̀, àwọn náà ni wọ́n máa ń pè mí ṣáṣáṣá ń gbà yẹn pé báwo ni irú gbogbo àwọn nǹkan tó bá ṣe gan, wọ́n máa ń bẹ̀ mí pé kí n máa fi dáhùn, pé kí n má rò wẹ̀, pé kí n jọ kíní kan oríṣiríṣi. Dẹ́ ìjọ kan wà tí mo pe nọ́mbà, ìjọ kan wà tí mo pe nọ́mbà, ìjọ kan wà tí mo pe nọ́mbà ẹ̀ tí ẹnìkan gbé, tó bẹ́ẹ̀ ni ẹ ṣe wá gbé, mo wá ní kàn jọ pé kán bá ń gbé fún ẹni tó ní fóònù.
Ní ìsìn wa ńkọ́?
Wọ́n bá ní àpé ẹni ẹ yọ sim ẹ̀ sórí fóònù àwọn ni o. Wọ́n wá ní ṣé ìyàwó àwọn nìyẹn, ìyàwó Muyideen? Mo wá ní bẹ́ẹ̀ ni sà. Wọ́n wá ní àpé mo lè máa mú àwọn pé ṣùgbọ́n àbúrò daddy ẹ̀ làwọn jẹ́, wípé ọ̀dọ̀ àwọn ló wà nígbà yẹn.
Ok, gba Bàbá onímìmíkì yẹn tán jọ sọ̀rọ̀. Ok, mo ń gbọ́rọ̀.
So gbà tí mo ṣáà sọ̀rọ̀ pé báyìí báyìí, wọ́n wá béèrè lọ́wọ́ mi pé ṣé Muyideen save ní Àgbàlá, pé táwọn bá tiẹ̀ wá wá bá Àgbàlá, pé táwọn bá yanjú ọ̀rọ̀, pé ṣé kò ní sí ewu fún bẹ́ẹ̀. Ah, mo ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà kò sí ewu fún bẹ́ẹ̀. Mo ní kò sí ewu, wọ́n nìkan tí n bá sọ ni àwọn á gbọ́, pé kò sí ewu. Ah, òun náà wá bá mi sọ̀rọ̀. Daddy yẹn ṣáà padà bá sọ pé kí n má wò, pé kí n fọkàn mi balẹ̀, pé àwọn á pè mí. Tó bá tún di bóyá bíi 2 days after, tí máa tún pe máa yẹn tó rán fún mi nọ́mbà wọn, kì í máa pa wọn. Tí máa tún pé wọn láwọn á pè mí, wọn á pè mí náà nǹkan kan báyìí. To the extent pé mo tún ṣàlàyé ọ̀rọ̀ mummy wọn fún mummy ẹ̀ fún wọn pé báyìí báyìí báyìí, tí n bá pè wọ́n báyìí, wọ́n ní má bínú, pé àwọn á bá wọn sọ̀rọ̀. So mo wá wò pé bí ọ̀rọ̀ yẹn ṣe lọ títí dì sìn, none of them ló put across to me pé báwo ni, báwo ni o.
Ìyẹn ní gbogbo family?
Bẹ́ẹ̀ ni.
Ta ló dúró gẹ́gẹ́ bí bàbá ọkọ fún ẹ nínú family wọn?
Nígbà tí a ṣe engagement, òun náà ni bọ̀dá yẹn ló dúró.
Ẹ fẹ́ ṣèyàwó. Ṣé Sodiq?
Mr Sodiq yẹn, bẹ́ẹ̀ ni.
So ẹ tó wá jẹ́ bí bàbá ọkọ yìí sìn, tó dúró bàbá ọkọ, tó jókòó níjó bàbá ọkọ lọ́jọ́ kìíní àná, gbogbo bọ́rọ̀ tó ṣe ń lọ sìn náà, ìwọ náà kò gbé ìgbésẹ̀ kan pé kàlàáfíà jọba?
Kò gbé ìgbésẹ̀ o.
Yàtọ̀ sí pé o mọ màmá, o mọ Sodiq, ta ló túmọ̀ nínú ẹbí Muyideen?
Gbé ìgbésẹ̀. Mo mọ wọ́n introduce àbúrò ẹ̀ fún mi, obìnrin tó wà nù.
So àwọn ọmọ ìyá ẹ̀ nìkan ló mọ̀, o mọ ẹbí gan?
Mummy wọn ṣá. Mi mọ̀ o, mi mọ̀ wọn o. Mummy wọn nìkan ló máa ń wá tí mo dẹ̀ máa ń rí tán máa ń bá mi sọ̀rọ̀.
So ìwọ náà dẹ̀ gbé ìgbésẹ̀ gbogbo àtẹ̀ fúnra yín pé kó lọ mọ̀ wọ́n tẹ kó mọ̀ délé ó àti búlẹ̀ tẹ̀ fẹ́ lọ, wọ́n ní màmá yẹn ti lọ rì márùn.
Ẹ máa mọ́lé wọn. Even gan tí bá sọ fún wa sọ pé Muyideen á sọ pé mummy àwọn máa wá kinní kankan kan, bó ṣe máa ń sọ nìyẹn.
So ní ìsìn báyìí, kí ló wá wà ní ṣọ́ọ̀bù sí tó jókòó tì báyìí?
Ah, àwọn oil àti
Prince Falobi Sodiq, wọ́n ní ká jọ torí tọ́lọ́ make we no use your name again. Ṣé wàá change orúkọ fún bọ̀dá Sodiq?
Kí lẹ sọ?
Èèyàn yìí kọ́ ẹnìkan jẹ́ sí Mr. Prince Sodiq lórí wọ́n ní akọ́jẹ́ dáàbò Sodiq Sodiq yẹn ká má lórúkọ àwọn ọmọ. Mo fẹ́ kí ló wá kù ní ṣọ́ọ̀bù báyìí, kí ló kù tó jókòó tì báyìí? Ìbéèrè mi nìyẹn.
Ah, àwọn ọjà kan náà ṣì wà ńbẹ̀, bíi oil, bí àwọn
Oil tó ń tà tẹ́lẹ̀ nìyẹn?
Bẹ́ẹ̀ ni mà.
Ok, but gbogbo nǹkan tó ti rà bí ó tó bí èlò ní àwọn receipt tó wà lọ́wọ́ ẹ̀, tó bá lọ calculate receipt yẹn, owó tó ọjà tó wà ńbẹ̀ tó mú lọ yẹn tèlò?
Ṣé tí mo lọ?
Ọjà tó kó lọ yẹn á tó bí èlò?
Á tó bí 200, bí 200.
₦200, ₦200 náà kọ́.
₦200 kọ́ o.
Ẹ̀ẹ́.
Bóyá bí one plus
Gbà tó ní 200, tó bá sọ pé 200, ṣé ₦200 àbí 200 kọ́bọ̀?
200K.
Ah.
200K.
Kí ni ké?
Thousand.
Wọ́n á dẹ̀ pé dáadáa àwọn torí àwọn èèyàn lè jẹ́ bíbù tèmi báyìí tí ò ní mọ̀ nǹkan tó ń jẹ́ 200K, pé dáadáa, ó tó bí èlò tó kó lọ.
Ó tó bí one plus to 200,000.
Ok.
200,000 ṣá.
Ẹ̀dá ẹ̀, èmi ò mọ̀dí tó jẹ́ wípé kí wọ́n á ní ó dá ní ìmọ̀ nǹkan tá ẹjọ́ ta ló ní ìbéèrè? Ẹ béèrè béèrè ẹ kí tẹ wà lórí kíní kí lẹ fẹ́ béèrè lọ́wọ́ ìyàwó Muyideen. Àwọn èèyàn sọ lẹ́ẹ̀kan, wọ́n ní àwọn fẹ́ kó lọ sí nearby police station kó lọ report.
Bóyá tó mo sáré ṣe ṣòro tó mo sáré jáde lẹ́ẹ̀kan, mo ṣe ń wọlé padà náà ni mo sáré tan live chat. Bóyá wọ́n support yẹ o, bóyá wọ́n support yẹ o, òfin gẹ́gẹ́ bí òfin, àwọn tó mọ òfin, bí nǹkan yẹn bá ṣẹlẹ̀, vicinity tó bá wà, the nearest police station, ó yẹ kó report sọ́dọ̀ wọn pé nǹkan báyìí báyìí ṣẹlẹ̀ lónìí. Kì í ṣe pé jà o ò jà, o ò sọ pé kinní kan, you just need to report. Mo mọ̀ pé ilẹ̀ ti ṣú báyìí. Sórí kinní kan mo dẹ̀ fẹ́ kó mọ̀ ní wípé níwọ̀n ọgbà tó jẹ́ wípé ìwọ àti Muyideen tẹ́ ẹ̀ tí ìkọra yín, ọkọ ẹ̀ sì ni Muyideen. Inú mi dẹ̀ dùn kí òun náà sọ wípé bóyá kò bá jẹ́ káwọn èèyàn béèrè question, jẹ́ kó pè wọlé, ṣe wà lórí, ṣe wà ní orí show tí jọ join wa ní Facebook tó bá ní láti dáhùn sí ìbéèrè kankan àbí tó bá máa gbọ́ àlàyé ọ̀rọ̀ wa gbọ́. Then ṣe ìgbà wo ṣé wọn wá sọ pé àwọn tún padà bọ̀ nù pé tilé ti gúdúgúdú lórí o, kàsàkàsà ń bọ̀ o, wọn sọ pé àwọn ń bọ̀ nù lé?
Wọn ò tí ì sọ anything o, wọn ò tí ì sọ anything.
Pé àwọn tún bọ̀ wá kẹ́rù nílé, wọn sọ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Ó dà, ó yá, ẹ jẹ́ ká tún gbọ́, ẹ jẹ́ ká gbọ́ táwọn èèyàn fẹ́ sọ. Nígbà tí mo rí orúkọ kan. Liza, ah, báwo ni Elizabeth Adéìgbẹ́kẹ̀lé, how are you, my dear? God bless you. Ẹ jẹ́ káwọn èèyàn pè wọlé. Nọ́mbà tẹ̀lé pè wọlé sórí ìkànnì kò tí ì kọjá, kò tí ì kúrò ní studio line wa, +1. Èyí tẹ́ bá ń pè outside America ń bí, ẹ máa fi +1 síwájú ẹ̀, 317-429-7082, 317, 317. Ah, àwọn èèyàn gan ti ń pè wọlé o. Ẹ jẹ́ kí n unlock ojú fóònù yìí. Hello, ẹ ti wọlé o, Àǹtí Fúnkẹ́. Hello, ẹ ti wọlé, ẹ bá mi sọ̀rọ̀. Voice mi, ẹ tó bá ti gbọ́ voice mi, ẹ máa sọ̀rọ̀ lọ. Hello ma.
Hello ma, ẹ kalẹ́ ma.
Yes ma, ẹ kalẹ́ lọ́dọ̀ yín.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè ìbéèrè question lọ́wọ́ Bùkún.
Yes ma. Ẹ jẹ́ mo ń gbọ́ voice mi, ẹ lọ pa show, ẹ reduce, ẹ lọ pa fóònù show yẹn, mo ń gbọ́ voice mi.
Ìbùkún, kalẹ́ o.
My sister, ẹ pa fóònù yẹn, mo ń gbọ́ voice mi lọ́ndà, ariwo pọ̀.
Hello, Ìbùkún.
Hello ma, ẹ máa bá wa sọ̀rọ̀ lọ, màá pè wọlé.
Ẹ̀hẹ́n. Jọ.
Hello ma, Àǹtí Fúnkẹ́, mo ń gbọ́ yín ma.
Yes ma. Ìbùkún. Jọ, nígbà tí wọ́n débẹ̀ yẹn, ṣé ìwọ nìkan ni wọ́n bá? Ṣé wọn ò yọjú sí pásítọ̀ ni? Ṣé wọn ò béèrè pásítọ̀ lọ́wọ́ ẹ̀ pé pásítọ̀ nǹkan? Wọn dẹ̀ béèrè ẹnìkankan? Ṣé wọn nìkan náà kọ́kọ́ bá?
Yes ma, first question. Yes ma, ẹ jẹ́ ká tún béèrè béèrè.
Hello?
Ẹ ṣe àti gbọ́, mo ti gbọ́ béèrè yín. Fóònù ẹyọ kan náà la fi ń sọ̀rọ̀.
Ok, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká béèrè mà, ẹ jẹ́ ká gbọ́ lẹ́nu ẹ̀ pé ṣé òun nìkan ni wọ́n bá, ṣé wọn ò béèrè
But wọ́n padà rí pásítọ̀, wọ́n rí pásítọ̀.
Wọn ò dẹ̀.
Wọ́n rí pásítọ̀, mo ti sọ yẹn ṣáájú.
Wọ́n rí pásítọ̀.
Bẹ́ẹ̀ ni, wọ́n rí pásítọ̀.
Then gẹ́gẹ́ bí ìmọ̀ràn ti tèmi mà, ẹ jọ̀ọ́ mà, ṣebí wọ́n ti kó gbogbo ẹrù Muyideen kúrò ń bẹ̀ báyìí?
Shop ti shop.
Wọ́n ti kó gbogbo ọ̀tẹ̀.
Shop.
Everybody dẹ̀ ti mọ̀. Èmi ò bá sọ pé kí ìbùkún, Ọlọ́run ó ràn wá lọ́wọ́, èmi náà dá sí i, kí ìbùkún náà tó ra ọjà míì síbẹ̀, káwọn èèyàn tó dìde láti ràn lọ́wọ́. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó fídíò bí ọjà yẹn ṣe rí báyìí.
Bí ṣọ́ọ̀bù yẹn ṣe empty báyìí.
Bí ṣọ́ọ̀bù yẹn ṣe empty báyìí. Èmi ò bá ní pé kẹ́ jẹ́ kó fídíò ẹ̀, kó send ẹ̀ sí, ẹ fi hàn gbogbo aráyé, káwọn èèyàn tó help ẹ̀, kó má jẹ́ pé nígbà tí everybody bá ready láti help ẹ̀ tó tún ra ọjà míì, wọ́n tún padà wá wípé Muyideen ló tún ní ọjà.
Ó dáa.
So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí gbogbo wa rí i.
Àrí ọjà tó bá tiẹ̀ tún máa rà gan ṣe pé yóò tún máa mú date, receipt á máa ní date, so àti mọ date òní báwo ní
Ẹ but kó tó rà míì, kó tó rà míì mà, ẹ jẹ́ kí gbogbo ayé kó rí mà.
Bẹ́ẹ̀ ni, ó dá mà.
Kó fídíò ṣọ́ọ̀bù yẹn, kó fi ránṣẹ́, wọ́n jẹ́ kán wo ibi tí wọ́n empty ẹ̀ kù, ó tó di pé gbogbo àgbáyé dìde ìrànlọ́wọ́. So tó bá dẹ̀ fẹ́ ti ṣetán láti dìde ìrànlọ́wọ́, ẹ jọ̀ọ́, mo wà lára àwọn tó fẹ́ support mà.
Yes ma.
House one tv. Ẹ ṣé mà.
God bless you, ma.
Ọlọ́run àfún yín ṣe.
Àmín mà. Yes ma. The number to call ó ti wà níta adifisita. Ẹ má gbàgbé iléeṣẹ́ Landness Homes and Properties pé à ń ta ilẹ̀, à ń ta ilẹ̀, À ń ta ilẹ̀. Iléeṣẹ́ Desmond Creations náà wà ready to wear fún gbogbo àwọn ọkùnrin. Please, Yaledi, she do video when they were. Wọ́n ní wọn ò jẹ́ kán ṣe fídíò. Nǹkan tó bà orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ nìyẹn. Lamẹ́ríkà ń bì, èmi ni mo ní fóònù mi. Ṣé bẹ́ẹ̀ rí ti Black Man Matter? Oh, God bless you, Ojikutu, God bless you, Alhaji, God bless you. Wọ́n ti bá mi fi nọ́mbà, that's my studio number, studio number mi mo ti pín yẹn. Alhaji Muideen Ojikutu, Alhaji Muideen, wọ́n máa bínú sí tó bá pè wọ́n láwọn ṣe Muideen aláìmoore Alhaji àbọ̀mọ̀ sọ Muideen, Muideen, Muideen. Alhaji Muideen, God bless you. That's the studio line to call. So if you want to call me, you can call me before I ask her some questions nípa nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Kò sí nǹkan tí a lè ṣe sí lórí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Ṣe rí Muyideen ló ní ọjà tó wà nínú ṣọ́ọ̀bù ẹ̀, bọ̀ kò yẹ kó mú ọjà ọlọ́jà mọ́ títí ẹ̀. Muyideen fúnra rẹ̀ mọ̀ wípé ọjà yìí, òun náà wà lára tó dín wàhálà lẹ̀, torí ó ti ṣọjà yẹn má kú mọ̀kó, ó ti ń jẹ gbárùn kó tó di pé wọ́n ní mú kọ́kọ́rọ́ lẹ̀, jẹ́ kó máa bẹ́ẹ̀ mójútó. So nígbà tí Muyideen sì ti lọ, Muyideen ò béèrè nǹkan tí ìyàwó ń jẹ, torí wọn àwọn ọlọ́pàá wọ́n béèrè lọ́wọ́ ẹ̀, wọ́n ló sọ wípé ìyàwó òṣì ni. O ò béèrè ìyàwó ẹni, ìyàwó ẹni o ò pé, o ò béèrè àlàáfíà ẹ̀, o ò béèrè bó ṣe ń jẹ, o ò béèrè bó ṣe ń mu. Ìgbà tó dé ṣọ̀bù wá ní nígbà tí o sì ti lọ tán, táwọn èèyàn wá tó ń ran obìnrin lọ́wọ́, ìwọ̀nba àwọn tó ṣàánú ẹ̀ tán fún lówó, tó tún wá fi rajà sí ṣọ́ọ̀bù kó máa tà, kó máa rí ọwọ́ mú lọ sẹ́nu. Gbogbo ọjà yìí, ìgbà tó wá di pé ó kó títí ẹ̀ mọ ìyàwó ní òun lè kó o, kò dẹ̀ sẹ́ni tó máa ṣe tí ò ní sọ̀rọ̀, because òun ti rò pé ogún ojú lélẹ̀ òun lòún lélẹ̀ yìí má kó mọ̀. Nítorí wáyà mí lẹ́nu wípé ìgbà tí ó yẹ kí àwọn ọlọ́pàá tó tẹ̀lé Muyideen wá, ẹ tẹ̀lé Muyideen wá, ó yẹ kẹ́ni sọ fún Muyideen pé wá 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 wá, ẹrù tó fẹ́ máa kó yẹn, ìyẹn kọ́ ni tó gbé wa wá sí Ìbàdàn. Nǹkan tẹ́lẹ̀ expect yẹn, tóun ọlọ́pàá yẹn bá ṣe báyẹn, tí kì í ṣe pé bóyá àjọmọ wọn ni o pẹ̀lú àwọn human rights yẹn, táwọn ọlọ́pàá yẹn bá sọ pé, "Ah, no, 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 nǹkan tá a wá ṣe ní kọ́ nìyẹn o, àwa inspect ni, àwa kọjá kankan nínú ṣọ́ọ̀bù, inspect ọjẹ́." Ìgbà tí wọ́n dénú ilé tó béèrè lọ́wọ́ Muyideen pé ṣé bínú ilé ẹ̀ ṣe rí rèé? Ó ní bínú ilé ṣe rí nì. Ìgbà tó dé ṣọ́ọ̀bù, ṣọ́ọ̀bù ẹ̀ rèé, ṣọ́ọ̀bù mi rèé, tí àwọn ẹ̀ sọ pé èmi lèmi wà láwọn eléyìí, èmi rà àwọn eléyìí, ó yẹ kó sọ pé òkè. Tí Muyideen báyìí sí pé òun fẹ́ kó ọjà, kò yẹ kí àwọn ọlọ́pàá, kò yẹ kó àlá, ó yẹ kí ẹni wọ́n lè ká Muyideen pé inspection la wá ṣe, àwa kọjá. Ilé ẹjọ́ ò fún wọn láṣẹ láti Muyideen ìbádákẹ́, but àárín yẹn. Hello sister mi, ó rú mi lójú. Yes ma, ipa lẹ́sẹ̀ wà.
Yes, màá fẹ́ dá sétò yìí.
Ẹ bá wa dá sí, sister mi.
Ṣe rí ẹ̀yìn àǹtí Ìbùkún, Ọlọ́run á ṣe dáadáa fún wọn.
Àmín.
Ṣe rí ilé tá a bá fi tọ́mọ ni, Ìrì ló máa ń wo.
ìrì ni ó wo.
Bẹ́ẹ̀ ni, ṣebí Muyideen ti wá kọjá. Ẹ jẹ́ kí Muyideen máa kọjá lọ. Ẹ jẹ́ ká wo ibi tó fẹ́ bá dé. Ṣèbí àtijọ́ àtọ́jọ́ wo ló ti ń sunkún kiri, kán ràn án lọ́wọ́, kán dá sóun, kán ṣe gbá, kán ṣàwò. Ẹbí ṣọ́ọ̀bù tó ṣọ́ọ̀bù kan gbà fún náà la rí tí wọ́n tó máa ń dúró sí, tó máa ń sọ gbogbo wóróworó tó máa ń sọ. Ẹ jẹ́ kí Bùkún jẹ́ kó máa kọjá lọ. Ẹni tó fodidi owó sí ṣọ́ọ̀bù fún tó jẹ́rùn, ṣé ìrànlẹ̀ ló wá fẹ́ jèrè bẹ́ẹ̀?
Ẹgbọ́n tá à ń tí ì sọ. Ẹ̀lò, ẹ ti mute fóònù yín o. Ọwọ́ yín ti mute fóònù yẹn látọ̀dọ̀ yín o. Ẹ̀yin lẹ mute ẹ̀ látọ̀dọ̀ yín. As for me, Liza Adé Ìgbẹ́kẹ̀lé ó ní, as for me, Ìbùkún should be wise when interacting with her husband's farm people. Hello.
Hello.
Ẹ̀hẹ́n, mò ń gbọ́rọ̀
Tó bá jẹ́ mi ní Ìbùkún ni, kó mọ́kàn kúrò bẹ́ẹ̀. Èèyàn kan ṣí tán fi millions tán fi ṣí ọjà fún, tí kò jèrè nǹkan kan bẹ́ẹ̀, ló wá kó rálẹ̀ rálẹ̀, lọ́ wá rò pé ó máa jèrè ńbẹ̀. Kò lè jèrè nǹkan kan bẹ́ẹ̀. Ẹ máa wo nǹkan tó máa gbẹ̀yìn Muyideen.
Ẹ já mọ gbàdúrà fún mi kọ́lọ̀ ọjọ́ jèrè ń bẹ̀, kọ́lọ̀ mọ́jọ́ fọwọ́ mẹ́wàá wá jẹun, kó mọ́ ta tẹ́tẹ́ mọ́.
Ìyálájẹ́, ìyálájẹ́, ẹni tó bá hùwà àdúrà tẹ bá fún lépè, ìrọ̀lẹ́ ǹpẹ́. Tó bá wá hùwà èpè tẹ́ ń ṣàdúrà fún, ẹ kàn ń tanra yín ni. Iṣẹ́ ọwọ́ olúkálùkù ló máa ṣèdájọ́ fún. Ẹni tó téèyàn bá máa ń ṣe bí Muyideen ṣe ṣe tó dẹ̀ máa ń jèrè ń bẹ̀, ẹ fi Muyideen lẹ̀, jẹ́ kó jèrè ń bẹ̀. Ẹ jẹ́ kí advice Ìbùkún kó di ara pọ̀, kó mú ọkàn ẹ̀ kúrò ń bẹ̀, kó wo nǹkan tọ́lọ́run fẹ́ ṣe.
Obìnrin, kọ́lọ̀ ń ṣàánú wa. Ẹ ṣé mà.
Blessings Assurance ní exactly, àwọn náà faramọ́ tí arábìnrin tí wọ́n bá wa sọ, wọ́n faramọ́. Wọ́n ní ká jẹ́ pé kí ìbùkún máa wò wọ́n ràn ẹni tí wọ́n fodidi mílíọ̀nù tí ṣọ́ọ̀bù fún tọ́jà rí bó ṣe rí yìí. For real? Hello.
Hello, ẹ kálẹ̀.
Daddy wẹ́ màkà lẹ́sà.
Ẹ kálẹ̀ o.
Yes sir.
Ẹ pètò.
Yes sir.
Ẹ dẹ́rẹ́bà ń gbọ́ sí i lẹ́sọ pé Muyideen wá kó ọjà.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ọjà fún nǹkan ló wá kó àbí ọ́ ní ó kó ọjà ìyàwó ẹ̀ mọ́?
Ó kó tìyàwó ẹ̀ mọ́.
Ah, tó bá jẹ́ pé ṣe yẹn àyàn ọ̀dà o.
Òun náà mo sọ bẹ́ẹ̀.
Tó bá jẹ́ pé kó ọjà ìyàwó ẹ̀ mọ́ ọ̀dà.
Tòótọ́ pé tiẹ̀ nìkan wọ́n á lòun ló lọjà pé àbí nǹkan ló ní nǹkan ẹ̀.
Bẹ́ẹ̀ ni, tó bá yẹ tiẹ̀ nìkan ló kó tó bá yẹ kó ti kó tìyàwó ẹ̀ mọ́ à ọ̀bùkún ni à.
Bóyá òwe tó ń dẹ̀ sọ pé ẹni tó lẹ́rú ló lẹ́rù, bóyá òun ni ó fi kọjá ìyàwó ẹ̀ mọ́.
A lè sọ, ẹ mọ̀ pé wọ́n ní ọ̀rọ̀ ọkọ àti ìyàwó ó ṣòro dá sí.
Ọ̀rọ̀ tó pẹ́ láyà ayé máa ń
Ẹ mọ̀ pé wọ́n ti ó fi pe ìyàwó ẹ̀ pé kó wá kó wá tíyàwó náà báyà nǹkan tó fẹ́ fi fàyàwó padà wá nìyẹn.
Ó tó fi kó ẹrù ẹ̀ pé tó bá yóò máa tẹ̀lé òun pẹ̀lẹ́ ẹrù. Ẹ̀dẹ̀ tún rí yẹn sọ o. Ok, ẹ ṣe, ẹ jẹ́ ká tún pẹ̀lú mi láàyè. God bless you. Jẹ́ ká ní kí mọ̀mí ẹ lè sọ̀rọ̀. Hello, ìyá wa. Hello.
Hello, Ìyálájé.
Yes, mọ̀mí.
Ìyálájé worldwide.
Èmi màá rè.
Ìyálájé worldwide.
Mo gentle Ọlọ́run.
Ẹ wò ó, iṣẹ́ yín dún, ọwọ́ Ọlọ́run dẹ̀ dún láyé yín, ẹ̀ ní ṣàṣedànù.
Àmín, àmín Jésù.
Ṣe rí àwọn ajígini
Arìngíní arìngìnìngìnì wọ́n jà.
àwọn ajígini of Nigeria Limited, ẹ jẹ́ ká fi wọ́n sílẹ̀ fún iṣẹ́ ọwọ́ wọn. Kò sí bí tẹ́lọ̀, bẹ́ẹ̀ ni, ṣe rí, kò sí bí tẹ́lọ̀ ṣe mọ, kò sí bí tẹ́lọ̀ ṣe lè jí aṣọ. Ṣe mọ̀ àwọn tẹ́lọ̀ kan ń jí aṣọ.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀hẹ̀n.
Ẹ máa bá mi sọ̀rọ̀, ẹ reduce mi tẹ́ ẹ ti ń gbọ́ show yẹn, ìyẹn ló máa convince àti máa jẹ́ kẹ́ máa sọ̀rọ̀. Yes.
Sorry, sorry, sorry.
Yes ma.
Ṣé tí ń gbọ́ bẹ́yẹn?
Yeah.
Ok, mo ní wọn láwọn tí télọ̀ kan máa ń kó aṣọ jẹ, wọ́n máa ń jí aṣọ èèyàn jẹ.
Ẹ bẹ́ẹ̀ ni.
Kò sí bí télọ̀ ṣe mú aṣọ jí tó lè jí lára fìlà kó fi rán gbádá.
Kábíyèsí wà láì, kò possible.
Abẹ́rẹ́.
Kò possible, yá wa.
Kó lóun smart, bẹ́ẹ̀ ni, kó wá jí lára fìlà kó lóun fẹ́ fi rán gbádá. Nǹkan tí àwọn ajígini Nigeria Limited fẹ́ ṣe nìyẹn. Wọ́n fẹ́ jí lára fìlà kan fi rán gbádá, kò lè ṣeé ṣe. So ẹ jẹ́ kí ìbùkún ṣe rí àwọn receipt tó ló wà lọ́wọ́ òun yẹn. Iṣẹ́ gbọ́nà.
Bẹ́ẹ̀ ni mà.
Àwọn receipt tó wà lọ́wọ́ ìbùkún, ẹ sọ fún ẹni kó scan ẹ̀, kó tètè send copy sí níbẹ̀ yẹn.
Ok ma.
Kó má di pé wọ́n á máa lọ gbẹ̀yìn destroy àwọn document yẹn mọ́ lọ́wọ́.
Ó sì lè gbọ́dọ̀ ta ọlọ́mọdé àjà àwọn ọlọ́pàá kan ní kò pè mọ́ wọn rí. Òótọ́ ni kó scan ẹ̀ kó fi ránṣẹ́ káwá jẹ́ lẹ́rìí.
Ẹni kó kọ́kọ́ scan, kó ṣe scan kíákíá kíákíá. Kò kí ń ṣe pé kó yá o, ọ̀tọ̀ ni kó fi fóònù, kó má fi fóònù yá o. Kì í ṣe just ordinary picture
Ẹ kó scan ẹ̀ so that èèyàn lè Èèyàn lè zoom ẹ̀, kó lo scanner.
scanner. Wọ́n á scan ẹ̀, á dẹ̀ send ẹ̀ sí yín as document. So ẹ̀yà á jẹ́ backup lọ́dọ̀ tí yín. So Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́ o.
Àmín, àmín máa ṣe gan ma. God bless you.
Ẹ ṣe, ẹ ṣe gan ni. Àwọn ọmọ tí yín náà rẹ̀ lélẹ́ nìní.
Àmín.
Oore tẹ́ ká máa ṣe tó máa di bá tó máa di bímọ wa lọ́wọ́, wọn ò ní yá wájú wa.
Àmín Jésù.
Àdẹ̀ ní bó lórí burúkú ọkọ̀ pọ̀.
Àmín o.
Ẹ ṣe gan ni.
God bless you, ma.
Ọ̀run á máa ràn yín lọ́wọ́ o.
Àmín, ẹ ṣé ma.
Ẹ ṣe, ẹ ṣé gan. God bless you.
Yes ma.
Yes.
Ah, hello caller. Ẹni tó bá ti ń pè mí, ẹ máa reduce the volume tẹ̀ tí ń gbọ́ mi.
Hello.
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 Yes ma.
Yes ma. Ẹ jọ̀ọ́ máa concerning ní ọ̀rọ̀ ìbùkún yìí.
Yes mommy.
Ó ní mo fẹ́ dá sí mà.
Yes ma.
Ẹ jọ̀ọ́ mà, first and foremost, ìgbà tí ẹ̀yin ti gbọ́, ṣé ẹ ti bá Àgbàlá Gabriel sọ̀rọ̀?
Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Because ọ̀dọ̀ wọn ni wọ́n ṣì wà, that is number one. Number two again.
Ọ̀rọ̀ tó wà lẹ́yìn yóò kan Àgbàlá Gabriel. Ìwọ̀nba lè lára Àgbàlá Gabriel lè dá sí. Ṣé ẹ rántí bó ti fi ẹ̀sùn kàn wọ́n wípé sọ ẹ má jẹ́ ká má Àgbàlá Gabriel wọ̀?
No, kì í ṣe pé a máa mú wọn wọ̀. I mean, we need his advice too. That is number one. Number two tèmi ni pé kán lọ report for police.
All right, ma.
Because Agbala Gabriel is like a father to her. She understand me? It's like a father to her. I mean, let's just hear from the pastor's own side of view. So, secondly, ó ní pé kán lọ report from police. And the third aspect of it, ni pé I will not advise her to remain in that shop. Even if we're going to contribute money for her, we should look for another location. She understand?
Okay.
So that, I mean, it will be primarily her own place. She already know about all this business and everything. Then we reestablish her if she want to continue in the business. Other than remaining in that place, this is so they will continue going back and forth. Olè ni wọ́n, armed robber ni wọ́n, Muyideen ní gan ọmọ abẹ́ bridge, kí lẹ expect? No, kí lẹ expect? Àwọn tó mú wá yẹn, wọ́n lè má jẹ́ police.
Ọlọ́pàá tí Ó lóun mọ̀ kan nínú wọn tí òun ti mọ̀ lẹ́yìn.
Wọ́n lè má jẹ́ police. Okay, tó bá jẹ́ police ni is I mean, ó work out of his jurisdiction one. Exactly, because kó tó di kán lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, Ọ̀yọ́ State Police kìíní gbọ́dọ̀ mọ̀ nípa ẹ̀, and there should be a warrant and they will invite her kó tó di pé wọ́n máa ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. So I mean, she has a case.
Ẹ ṣé gan ma. Ẹ jẹ́ ká ti
I mean, we are not going to look at it as if we are illiterate, we are stupid.
Yes, I know.
We are not.
Thank you, Mommy.
She understand me?
Yes,
So I mean, let's look at it. I mean, either way, I want to be part of this.
Yes,
I want to be part of. I want to be part of it.
All right, Mommy.
Yeah. Ẹ ṣeun ma.
God bless you, ma. I think from my own perspective, ẹ ṣe sẹ́ kúrò lẹ́sà.
Hello, Yàrá kúrò
I think we should not involve.
Ẹ ra ma.
Ẹ jọ̀ọ́ sir, ẹ bá mi hold on, sir. From my own perspective, I think we shouldn't involve Pastor Gabriel because ṣé àmọ́ yìí pé before now, ara àwọn ẹ̀sùn tó ti fi kàn ní pé ó parọ́ mọ́ Àgbàlá Gabriel kó báyàwó ń sùn. So ẹni tó ti parọ́ mọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó ń báyàwó ẹ̀ sùn, ẹyọ kan ló máa sọ, tó máa sọ pé méjì ni. So I don't want him to be involved. Please.
Rama, ẹ jọ, níbi tí ẹ ti parí ọ̀rọ̀ yẹn ni màá ti bẹ̀rẹ̀ tó bẹ̀rẹ̀ gbọ́ tẹ́ sọ yìí.
Ó dá sir.
Ẹ má jẹ́ kí pásítọ̀ yìí fọ́ọ̀mù níbẹ̀ rárá rárá. Kò sí nǹkan tó kan pásítọ̀.
God bless you, sir.
Kò tiẹ̀ sí nǹkan tó kan from A to Z. Then sẹ́rí gbogbo nǹkan tí Muyideen kó lọ, ẹ jẹ́ kí ó máa kó lọ kí ìbùkún filẹ̀. Yorùbá máa ń pa owó kan. Wọ́n ní ata àkàrà, wọ́n ní òràn ikọ́, gbàmúdẹ ran ibà. Ọ̀bọ ìjèrè lẹ́yìn ọkọ̀. Gbogbo adúrú àwọn nǹkan tí wọ́n ti ṣe fún un, kí ni nǹkan tó rí mú jáde ńbẹ̀? Gẹ́gẹ́ bí nǹkan tẹ́nìkan sọ, ṣé ẹni tó jẹ́ pé nílé olóúnjẹ gan, wọ́n dídì gbé agbada jollof rice, wọ́n gbélé lọ́wọ́, ó jẹ níjẹkújẹ, ṣé èyí jóná díẹ̀ wá ló máa yó olúwa máa rí nǹkan gidi nídìí ẹ̀? Gbogbo nǹkan tó kálukú bá lè ṣe fún ìbùkún ni kéèyàn ó ṣe fún. Ẹ jẹ́ kó máa kó lọ. Yorùbá ní wọ́n ní ẹni tó lógún dà, ẹni tó gún pè gan, ẹni tó lógún gan tó gún pè náà débi pé ẹni tó wà lọ jalè oní kò jalè onílé kò tiẹ̀ lẹ́yìn òní nǹkan tó ṣe yẹn. Kò dẹ̀ sí nǹkan téèyàn ṣe tí ò ní bá ń bẹ̀ àtún àtàwọn alátìlẹyìn ẹ̀. Wọ́n ní iná olúmọ ojú ló máa ti ní alẹ́ kan yìí, ojú máa tì wọ́n.
Ẹ ṣeun gan sir.
So ó dà wọ́n.
God bless you, sir. Ọpọlọ yóò ní ìjọba dàdé. Ọlọ́run á jẹ́ kẹ́ pẹ́ fún wa. Hello. Ah, mo mi fún lọ́lá, ó yẹ kí n pè yín padà. Hello.
Hello, Ìyálájé.
Yes sir. God bless you.
Ẹ kálẹ́.
Ẹ ra sir. Ẹ kálẹ́ sir.
Wiska Baza ni o.
Ah, ó kọ tí mo ń ká ní lẹ́yìn nù. Alẹ́ ẹ̀ náìsì. Tí mo ní ká lọ ṣéǹjì orúkọ yín sí Olúwadámilọ́lá, Olúwadámiláre, Olúwaṣẹ́gun fún mi. Ẹ wàá máa fún mi ní àwọn orúkọ tí ó kà mí lẹ́yìn. Ẹ ṣọ́ra yín o. Mr. Baka, you are welcome, sir.
Mi pè sórí ètò yín rí.
Mo mọ̀ pé ẹ pè rí, ẹ pè rí. You are welcome.
Ọlọ́run á máa fún yín ní okun àti agbára.
Àmín sir.
Ọmọ tí yín náà ráàánú gbà, yín náà ráàánú gbà o.
Àmín.
Àṣepé lọ́lọ́run á ṣe iṣẹ́ yín.
Àmín Jésù. Àmín.
Àbúrò ò ní tọ́ sí yín ní gbogbo ọ̀nà.
Àmín.
Gbogbo ìrìn àjò tẹ́rìn lórí gbogbo ọ̀rọ̀ Muyideen àti ọmọbìnrin yìí.
Ìbùkún.
In fact, Ọlọ́run á dúró ti ẹ̀yin náà.
Àmín.
Ẹ rí, èmi ò lọ́rọ̀ púpọ̀ tí mo fẹ́ sọ. Mo sọ mẹ́sẹ̀jì kan nu bíbá ilé ẹ̀kan tó ti yẹ yín.
Bẹ́ẹ̀ ni sà.
Ewé ata ìtata dì.
Ẹ máa sọ̀rọ̀ yín lọ, ẹ má listen sí rédíò yẹn, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Yà ọ̀bọ sì rèé tó ti ọ̀bọ rèé kì í jèrè lẹ́yìn ọkọ̀.
Òwe Yorùbá náà tún nìyẹn náà.
So gbogbo ohun tí mú gbogbo ohun tí
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, tẹ́ bá ti ń bá mi sọ̀rọ̀, tẹ́ bá tún lísì sórí fóònù, tẹ́ fẹ́ máa gbóhùn yín, ó máa ń tà sí, ó yàtọ̀ síra wọn, ó máa máa pẹ́. Tẹ́ bá ti ń gbóhùn tèmi, ẹ máa sọ̀rọ̀ lọ.
Ok. So Ọlọ́run á ran ọmọbìnrin yẹn lọ́wọ́. So ti yẹn báwo èèyàn dẹ̀ ṣe sọ pé máa ràn lọ́wọ́ yẹn, gbogbo wa náà la máa dá sí i.
Yes sir.
Yóò ra àánú gbà.
Àmín, ẹ ṣeun gan sir.
So gbogbo tí Muyideen kó lọ yẹn, kò lè rí nǹkan kan gbà ń bẹ̀, ẹjọ́ mọ́ lọ. Yóò padà sábẹ́ bíríìjì rẹ̀ bí tó ti wájú kìíní àná, kì í
Ẹ mo fàdúrà ràn lọ́wọ́ kó mọ́ padà àbẹ̀mọ̀ kọ́ lọ́ọ́ bá wa kó sí
kì í ṣèpè, kì í ṣèpè ìyá alájẹ, kì í ṣèpè ìyá alájẹ, kì í ṣèpè, kì í ṣèpè.
Ó dáa.
Kì í ṣèpè, ẹnì kankan ò lè fẹ́ nìkan kan ṣèpè, iṣẹ́ owó èèyàn ni ó dá lẹ́jọ́.
Ó dáa, ẹ ṣeun sir, ẹ ṣeun.
Ẹ máa gbé tó.
Ẹ ṣeun. Hello.
Hello, ẹ kálẹ́ mà.
Hello, Salvation, bó oníṣẹ́ wà?
Hello, ẹ kálẹ́ láti Italy mo ti pè wọ́n.
Láti bo?
Italy, Italy.
Ìtàló. Ẹ̀yin ará Ìtàló, ẹ káàbọ̀ ó ṣe wà.
Yes ma, ẹ kálẹ́ mà, yes ma.
Ẹ kálẹ́ sà.
Ṣẹ́rí, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, just a 2 seconds. Ṣẹ́rí, èmi ò rí ibi tí ọ̀bọ ti ń jèrè lẹ́yìn ọkọ̀ rí o.
Ṣòwe náà ni òwe àwọn àgbàlagbà yẹn tẹ̀lé.
Èmi ò rí ibi tí ọ̀bọ ti ń jèrè àti àfa àríkí ni ó àríkí ni wọ́jà. Ẹ jẹ́ ká máa wò bọ̀ ibi táwọn méjèèjì jọ fẹ́ já sí. Because èmi ò rí ibi tí ọ̀bọ ti ń jèrè lẹ́yìn ọkọ̀ rí. Ó dàárọ̀ mà.
Ó dàárọ̀ sà. Ìdí gbogbo yín wọlé tẹ̀ ń pòwe yìí, tẹ̀ ń pòwe mọ́mí fún lọ́lá, ṣé mo máa rí wọn báyìí? Wọ́n ti pè mí bí ẹ̀mélòó kan. Ah, Jésù, mọ́mí ṣé Bánjọ́ gan ti pè. Ẹ̀hẹ̀, mọ́mí ṣé Bánjọ́ pè padà, mọ́mí fún lọ́lá, èyí náà ẹ̀ pè padà o. Ẹ ló ìyá wa.
Ẹ ra mà, ẹ kújọ́ mẹ́ta mà.
Yes ma, wọ́n ní volume, èwo ní volume ẹ̀ ò lọ tí ò lọ sókè. Ẹ ló ẹ máa bá mi sọ̀rọ̀ ìyá wa, ẹ máa kọ́ ọjọ́ mẹ́ta.
Ìjọ pẹ̀lú
Ẹ ní ìsinmi rárá torí ẹ tí ẹ sàmì wò.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú mà. Ṣé níbi tèmi máa ti wò mà?
Bẹ́ẹ̀ ni mà.
Ọ̀nà ọ̀tọ̀ ni. Ẹ jẹ́ ká kọ́kọ́ béèrè lọ́wọ́ ìyàwó yìí pé ṣó yìí ní interest láti fẹ́ fẹ́ àbí kò ní interest? Nítorí tó tẹ bá tí ó bá tó bá mọ̀ pé òun ò ní interest, torí ilẹ̀ alẹ́ obìnrin òun fẹ́ ṣú. Tó bá mọ̀ pé òun ò ní interest mọ́, tó ti rí bí àwọn màmá fámílì ọkọ ṣe ṣe.
Ọwọ́ tí wọ́n yọ yẹn.
Ọwọ́ tí wọ́n yọ, tó ti mọ̀ pé òun ò ní interest. Èmi ò tú yìgì o. Kó lọ tó èrò ara ẹ̀ pa. Tó bá tó èrò ara ẹ̀ pa, èyí ilé, èyí ṣọ́ọ̀bù ẹ̀kẹ́ lò, tó bá rẹ̀ tó máa fi lọ́kàn balẹ̀.
Bẹ́ẹ̀ ni, ó gbàgbé ẹ̀.
Láàárín of an eyes. A rí i. Tá a bá wá mọ̀ pé ẹ fẹ́ a fẹ́ wá da ní òkòwò, àwa mọ̀ pé a dá lókòwò láyé ọ̀tọ̀. Tó bá mọ̀ pé òun ò ní interest mọ́, pé ibi tóun lọ yìí ọkàn òun ò ní balẹ̀, let her go and issue the divorce, stay alive. Tá a bá mọ̀ pé òkè ẹja gbalé fún o, nítorí ṣọ́ọ̀ṣì tó ń lọ kò lè fi ṣọ́ọ̀ṣì bẹ̀. Ìlànà tó fi fẹ́ kò lè padà lọ sínú ìlànà yẹn. So ẹ ó láwọn òyìn divorce pé tó bá mọ̀ pé òkè òun fẹ́ fẹ́, kọ́ ìjọ lọ yanjú ẹ̀. Ṣùgbọ́n tó bá ti mọ̀ pé ọ̀nà tóun tọ̀ yìí òun ò lè lọ, let her issue the divorce, kó dẹ̀ bẹ̀rẹ̀ sí gbégbé sí ayé ẹ̀. Gbogbo support tá a bá wá fẹ́ wá fún àti ilé o àti gbogbo ẹ̀, bọ́ bá máa rent ilé fún kan tó bá òun ni kó fi ilé ṣe. Kọ́ má dẹ̀ involve Àgbàlá Gabriel sí wọn. Èyí tó involve ẹ̀ sí òun náà yẹn rán tó yìí.
Bẹ́ẹ̀ ni o.
Wọ́n tó wá ní pé ó tún ti fẹ́ ó tún ti gbá.
I get point yẹn.
But ibi tèmi ń bọ̀rọ̀ lọ nìyẹn. If she is not interested, let her move on with her life. Then the support tó bá fẹ́ wá fún, they now support. Tó bá wá rẹ́ lòmíì, àfihàn mọ́mì mo ti rẹ́ lòmíì o, nǹkan nǹkan. That's all. Á dẹ̀ gbégbé sí ayé ẹ̀.
God bless you, ma.
Vanity upon vanity náà lélẹ̀. But ó ilé alẹ́ obìnrin òun pẹ́ sú.
Bẹ́ẹ̀ ni.
Ìmọ̀ràn tèmi nìyẹn mà.
Ẹ ṣé mà, God bless you, mọ́mí.
Yes, ma. Ó ilé alẹ́ obìnrin òun pẹ́ sú.
Ìyá alájẹ kan báyìí.
Ìmọ̀ràn tèmi nìyẹn.
Ẹ lọ ẹgbẹ́ ẹ tẹ́ bá ti gbóhùn mi, èmi ni kẹ́ ẹ dá lóhùn. Ẹ bọ́ mọ lísì sórí fóònù mọ́, ẹ ti wọlé o.
Hello.
Ẹ pa fóònù, ẹ pa bí tẹ́ ti ń gbọ́ mi yẹn.
Ìyálájé ọdún ní ẹ ó yá o, ẹ bá wa sọ̀rọ̀ yá wa.
Bẹ́ẹ̀ ni o, Ìyálájé kọ́tò.
God bless you.
Ìyálájé ló pè yín o.
Mo ti rí pé Ìyálájé ló pè Ìyálájé.
O first time tí mo tiẹ̀ dẹ̀ máa pè yín, mo máa ń wo show yìí bọ̀, mo máa ń wò ó.
God bless you, ma.
Mo ní first láti dá sí eléyìí.
Ẹ ṣe ẹ̀yin àti ẹ̀fẹ́ kẹ́yìn ìyá wa bá wa dá sí i. A nídìí ìyàwó Muyideen time tó wáyé, ó nídìí wa, ó nídìí àmọ̀ràn àgbà.
Bẹ́ẹ̀ ni, ọmọ ìbùkún yẹn ní ìdí àmọ̀ràn. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, mo ti ń pè kó tó di pé ẹni tó sọ̀rọ̀ gbẹ̀yìn yìí, kó tó di pé ó sọ̀rọ̀. Nǹkan tó wà lọ́kàn mi tí mo fẹ́ sọ, òun náà làwọn náà sọ. Because ọ̀rọ̀ tọkọtaya ó ṣòro ó dá sí.
Bẹ́ẹ̀ni.
Bó sì ṣe ń gbóná nísìnyí, tínú sì ń bí àwọn méjèèjì síra. Tá bá máa parí ìjà wọn, kò sí gbogbo wa tá wà lórí Facebook tá a máa mọ̀.
A lè mọ̀mọ̀.
So a lè má mọ̀, oníkálukú wa ní láti mọ bá a ṣe máa dá sí.
Wọ́n ní Muyideen dẹ́ gbádùn kínní yẹn sìnkín sìnkín.
So tó bá di pé wọ́n parí ìjà, a lè má mọ̀, ká mọ bá a ṣe máa dá sí pé ó kọjá lọ, kò kọjá lọ, ìwọ̀n yẹn díẹ̀ ni. Àwọn tó bá ní interest láti ran ìbùkún lọ́wọ́ láti pé kó lè kó fi kún owó ọ́ìlì tó ń tà, wọ́n lè ràn lọ́wọ́. Then advice tèmi gan ni pé kó má tajà ní ṣọ́ọ̀bù yẹn gan mọ́, because kì í ṣòwò náà ṣe bẹ̀yìn náà fún pé ó wà ń bẹ̀ gan, ó láyà, ó sì wà lè mú ìdí àti ṣọ́ọ̀bù yẹn, ó láyà.
Ibo ni bí wọ́n fẹ́ wọ́n fẹ́ra wọn ní ìyàwó tán fẹ́ ní sùlọ́kà tẹ́lẹ̀ mi yóò wà náà kó bọ̀ ni.
Ìyàwó tó fẹ́ ní sùlọ́kà ni bọ̀ tí nǹkan ti rí bí eléyìí tí ẹni yẹn fi bẹ́ẹ̀ lẹ̀, tọkọ náà tóun náà tí ò gbélé tí ò ṣe, ó ní strong mind ló sì jẹ́ kó wà bẹ́ẹ̀. Fún èmi ní tèmi o, tó bá jẹ́ ọmọ ti tèmi o, mi ò lè ní kó dúró síbẹ̀. Tó bá wá jẹ́ tó wá parí ìjà o, tóun pẹ̀lú ẹ̀ bá wá padà wá sínú ilé yẹn, wọ́n lè jọ máa gbé bẹ̀. But bí nǹkan ṣe rí yìí, wọ́n láti mọ ọkàn tiẹ̀ gangan. Tó bá sì ní stress láti máa go on with Muyideen, ó fine. But tí ò bá ti ní stress mọ́, Muyideen nísìnyí kò dẹ̀ fẹ́ gbélé yẹn. Torí mo rántí lọ́jọ́ tí Muyideen lọ, ó ní tẹ̀lé mi ká lọ, kò tẹ̀lé lọ. So Muyideen ò dẹ̀ fẹ́ padà wá, so bóun ṣe fẹ́ máa ṣe tọkọtaya.
Ezekiel Ọládélé.
So bóun náà ṣe fẹ́ máa ṣe tọkọtaya tóun bá ń gbé.
Wọn ṣe tọkọtaya kó ṣe sìnrín-sìnrín. Ẹgbọ́n ẹ̀yin ará YouTube wọn ní fẹ́ ṣe sìnrín-sìnrín.
Tí obìnrin bá ti mọ̀ pé òun ò ní fẹ́ láti fẹ́ Muyideen, kó lọ sue for divorce gẹ́gẹ́ bí ẹni tó kọ́kọ́ sọ̀rọ̀ bó ti sọ, á mọ̀ pé òun ò fẹ́ mọ́. Then á dẹ̀ wá ilé tiẹ̀ tó bá gbé, tó bá sì ń jẹ́ Mrs Muyideen, bó ló ṣe fẹ́ fẹ́ ọkọ mi? Òun kẹ̀ ní kì í ṣọmọdé náà. Ọkùnrin sì wà, ọkùnrin gan sì lè bímọ at the age of 87, but àwa obìnrin kò rí bẹ́ẹ̀. Tó kóun náà make up mind ẹ̀, tó bá sì ní Muyideen fẹ́, kó tẹ̀lé Muyideen lọ síbi tó bá lọ. Tí ò bá dẹ̀ ní fẹ́, kóun náà kó mọ̀ bó ṣe máa ṣe, because at last nísìnyí, àmọ́ nǹkan táwọn human rights máa ṣe, bóyá wọ́n á padà wá láti wá kó gbogbo Tó bá dẹ̀ wá kẹ́rù kúrò nílé o, bóyá wọ́n á ní wọ́n fẹ́ ta lé.
Tí ilé ló kù báyìí, tírélà náà gbé wá.
So òun náà láti tètè kó wá plan B, kó settle ara ẹ̀, kí gbogbo ẹ̀ kó má bàa lójú.
Ẹ ṣé gan ma.
Nǹkan tèmi fẹ́ sọ.
Ẹ ṣé Ìyálájé.
Ẹ ṣeun, mo dúpẹ́.
Yes ma.
Ẹ take care.
Tìrìnrìnrìn. Ah, beautiful mama. Oh my God.
Ah, àti wọlé.
Ẹ ti wọlé o, ẹ dẹ̀ beautiful bàjẹ́. Kí ló dé? Ọlọ́run ṣọba táìsì yín lára o.
Ẹ ra mà.
Yes ma.
Ẹ ṣé gan ni màá pè tó.
Yes ma.
Gbogbo.
Àmín.
Mo fẹ́ sọ nípa Bọ̀dá Muyideen, ẹ má bínú, bọ̀dá Muyideen máa fi ń ṣe yẹ̀yẹ́ o, Bọ̀dá Muyideen. Ah, ah, kí ló dé? Ẹgbẹ́ búwa búwa bú ẹ̀dẹ̀ tó padà wá kẹ́rù yìí náà. Àwọn tó yẹ kẹ́ tẹ̀lé yẹ kẹ́ ṣó wa ni nà ó. Ó yẹ kẹ́ ṣó àwọn ẹ̀wọ̀n ṣe.
Wọ́n disappoint mi, wọ́n rówó gba ṣọ́ọ̀bù, wọn rówó rajà fún.
Rẹ́rìn látàárọ̀ pé ẹ wá kẹ́rù kẹ̀, Bọ̀dá Muyideen, ẹ fọ́ hand mi gan ni. Ah, ah. Pẹ̀lú gbogbo agígí ni gbogbo ẹ̀ tó ń gini.
Arìngìnì.
Bóyá láàrin vi àbí Lẹ́kí ẹ̀ tiẹ̀ le.
Wọn lé o. Àwọn ẹ̀sẹ̀ ìdìbò náà ṣọ́ wọn ló fọ́ púpọ̀.
Àwọn pọ́ǹpù gan ni fat.
Àti ìyá wọn lórí social media yìí náà. Tó bá wọn bá gbá kàǹtì jáde, wọn ò tún wá rówó gbà tó lè ra ọjà sí ṣọ́ọ̀bù.
Bẹ́ẹ̀ni, Àgbàlá Gabriel tẹ búbúbú.
Àbọ̀ ẹgbẹ́ tẹ búbú tẹ fà lórí tẹ fà lẹ́sẹ̀ tẹ fà lẹ́nu, ọ̀dọ̀ ẹ̀ náà lẹ́tún padà sí.
Ẹ tún padà wá sí. Ah, kí ló dé?
Oh my God.
Àwa fi yé rẹ́rìn o, because kí ló dé?
Èmi náà rí rárá yìí jàre ìyá mi.
Alùpùpù bá síbi kan ní Lẹ́kì ni tá a máa rò pé àwọn pípì ní level síta.
Wàhálà àwọn tẹ̀lé tiẹ̀ polówó lẹ̀ fún wọn nílẹ̀ gan ní Banana Island.
Banana Island kọ́ tẹ̀sẹ̀ pé àwọn tiẹ̀ fẹ́ ẹ plot tàbí àpè plot bẹ́ẹ̀ kọ́ fi kọ́ ṣọ́ọ̀bù fún èmi
Wọ́n fi kọ́ ṣọ́ọ̀bù fún ẹ̀ ká lè mọ̀ pé ẹ lé.
Ká lè mọ̀ pé ẹ lé.
Ẹ lé.
Oh my God.
Ẹ̀jẹ̀ ilé ìtàgbàlá Gabriel rárá.
Wọ́n máa rẹ́ǹtì ṣọ́ọ̀bù ni, wọ́n máa kọ́ ṣọ́ọ̀bù.
Ẹ tó wá kó sájà two àbí 200 and something kan lọ.
Wọ́n tún kó tìbùkún mọ́. Ẹ tiẹ̀ tí wá dé, ẹ tí wá kó tìbùkún mọ́. Ah.
Bọ̀dà Muyideen, how market?
Àmọ́ mi Adéyẹmí Alice ti fọwọ́ bojú o pé à.
Ẹ fọ́ àjò wa o. Ẹ fọ́ ẹ jẹ́ nísìnyí báyìí wá kó soda park tó wá lápá sùn.
Àwa gan gara báyìí ni.
Àkàrà ń ṣe pé ẹ tí wá kẹ́rù wá, báwo ló ṣe ń lọ? Àǹtí Ìbùkún, my advice for you is, I said it the last time. Èmi believe pé whatever tó bá ṣe fún yín sìn, nígbà tó ṣe sínú ajáde àpò ni. And that is what I said the last time. And that is what is happening now. Ṣẹ̀rí sìn, no matter the amount you spend there, wọ́n ti gbà lọ́wọ́ yín sìn. Is this you are wise? Ìjọ tẹ bá ti kúrò nínú camp yẹn, tẹ kúrò nínú, kì í ṣe lágbàlá Gabriel mo sọ, tẹ kúrò nínú camp bọ̀dá Muyideen, tẹ bọ́ sí camp ara yín, then àwa rí yín bí ẹni tó yẹ pa lè ẹ mọ̀ a lè jọ move. Let me just put it that way. I don't wanna say, because Ọlọ́run ló máa ń ṣèyàn láàánú. Ṣẹ́gẹ́ mo sọ, àwa rí yín bí ẹni ta lè jọ. Ẹ má waste time ara yín. How long are you gonna wait for the unserious guy? How long? Ẹni tí ò tẹ̀lé dára ẹ̀ bọ́ tó tún wá ń kẹ́rù ní sọ́ọ̀bù kọ́ lè sọ. How long lẹ́fẹ̀ẹ́ fi wait?
Èmi náà mo yẹ kó tiẹ̀ gara kó sẹ́ pé òkè gbogbo ẹrù ṣọ́ọ̀bù yẹn ó dá mo fún yẹn, ìbùkún máa fi jẹun títí ẹ̀ jàre. Ibi tí mo wà yìí, mo ti wà òkè.
Àtìlẹ́ àti ṣọ́ọ̀bù. Ẹ ṣe kọ́ please nonsense, kọ́ ju dànù, kọ́ síbì kan fún àbí kọ́ fún bì kan. Àní Lẹ́kì ni mo wọ́n expectation mi ẹ̀kọ́ fún àǹtí mi. So Ọlọ́run á bá mi tọ́ wọn sọ́nà.
Àmín o.
Gbogbo ibi tẹ́ máa yà sí, gbogbo bẹ́ẹ̀ ṣe máa rìn, Ọlọ́run àtọ́ yín sọ́nà.
Àmín.
Very very fast. Very very fast. You have to take your action. And you have to be secretive at this time. Ẹ ní ìdàtí bẹ́ẹ̀ anybody sọ̀rọ̀. Just go ahead, do whatever you have to do. Tọkàn yín bá ti sọ pé kọ̀tẹ́ bá ṣe má máa ṣe. Àwa kọ́ la máa sọ pé kẹ́ ṣe báyìí, kẹ́ ṣe báyìí. Ọ̀kọ́ tọkàn yín bá ti sọ pé the right thing pé kẹ́ ṣe, do it. But when you are out of that camp, ah, ẹ wò, àwa ń gara ni o, agara gan ni. Wọ́n á rí yín báyìí. Ah, wọ́n á rí yín báyìí, wọ́n ní dá yín mọ̀ mọ́. And by the grace of God, ọkọ tẹ́ máa fẹ́, because you have to look good o, you have to really look good.
Bẹ́ẹ̀ ni.
Ọkọ tẹ́ máa fẹ́, àwọn ọmọ yín, everything, ẹ fi lẹ̀. Bọ̀dá Muyideen, ẹ fún wọn ní 2 years, ẹ fún wọn 2 years, ẹ wá display fún wọn. So àwa ń gara lórí ìyẹn ni o.
À ń gara ìgara tọ́kì, ẹ ṣe gọmà.
Àárín ibi àjìá àdẹ̀mú yín lájìá nísìnyí àdẹ̀ ṣẹ́gẹ́ mo sọ. Ẹ rọra ṣe bó ṣe yẹ kẹ́ Ẹ fi bọ̀dá Muyideen sílẹ̀, tó bá máa kó gbogbo lé àti sí àti sí bí inú ilé gan, ẹ jẹ́ kọ́kọ́ kí ló dé tẹ́jẹ́ pé ṣọ́ọ̀bù nìkan lẹ aláwọ̀ ọkọ lọ?
Ẹ ṣe mà.
Ẹ jẹ́ kọ́kọ́ sínú ilé náà, kọ́kọ́ gbogbo ẹ̀ mọ́ra, kọ́kọ́ gbogbo ẹ̀ wọ́n tẹ́lá tó bá fẹ́, ẹ fọwọ́ lérò, ẹ máa wò wọ́n báyìí. Because that is not where you belong. That's what God is showing you right now.
God is taking her to, yeah, I place, yes. It is well. Ẹ ṣe gan ma.
Ọlọ́run tẹ̀ wá bá yín ṣe tẹ̀ sí lọ jìnnà. Just like I said the last time. Ọlọ́run bá yín ṣe tẹ̀ sí lọ jìnnà. Bọ̀dá Muyideen, ó ga àga tó ṣe gan.
Ṣúgà ti já o. Ẹ má gbàgbé pé à ń talẹ̀ oníléeṣẹ́ Landness Homes and Properties. Mo ní à ń ta ilẹ̀, ilẹ̀ wa wà ní Ìbẹ̀jú Lẹ́kí. Anílẹ̀ nílùú Ìbàdàn. Ẹ má gbàgbé iléeṣẹ́ Desmond Creations, à ń ta aṣọ ready to wear, aṣọ ìgbàlódé fún gbogbo ẹ̀yin ọkùnrin tó gbọ́ fàárí. Ẹ má gbàgbé àwà ní Indianapolis ní àyín. Fóònù nọ́mbà wa, tẹ́ bá ti scroll lọ, tẹ́ bá ti rí ìbẹ̀rẹ̀ show yìí, àti gbé sórí ẹ̀. Desmond Creations, aṣọ ìgbàlódé fún àwọn ọkùnrin tó gbọ́ sí, ready to wear ni. Ọ̀gbẹ́ni Kúnlé Ọláyẹmí, ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Hello.
Alẹ́ mà.
Yes sir, ẹ káalẹ́. God bless you, sir.
Ní àyè tó máa kó ètò.
Yes sir.
Ọlọ́run máa kún yín lọ́wọ́, okun àtagbára tẹ́ fi ń ṣe, Ọlọ́run ò ní gbà.
Àmín.
Àbúrò lórí ẹ̀yin àti ìdílé yín.
Àmín.
Ṣé rí? Hello.
Hello, mo ń gbọ́ yín sir.
Èmi fẹ́ contribute sí ọ̀rọ̀ tó wà nílẹ̀. Ṣé ète wọn pọ̀ o. Àwọn nǹkan tó fẹ́ máa ṣe, wọ́n fẹ́ máa mú díẹ̀díẹ̀ ni. Wọ́n dẹ̀ ní àwọn àgbàlagbà ní kó gbọ́, èèyàn máa ń dẹ̀dẹ̀.
Àwọn là ń dẹ́ẹ̀dẹ̀.
A máa ń dẹ́ẹ̀dẹ̀. Nǹkan sì fẹ́ ṣe ó sì kù. But nǹkan tẹ́mi wá ń rò bí ọ̀rọ̀ yẹn ṣe ń lọ, kí wọ́n lè kásẹ̀ lẹ̀ gbogbo ẹjọ́ wẹ́rẹ́wẹ́rẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́ kó tiẹ̀ kúrò kó lọ sódò lọ́mọ mi. Èmi fẹ́ question kan, ilẹ̀ tí ibi tí container wà, ṣé orílẹ̀ Àgbàlá Gabriel ni?
Bẹ́ẹ̀ ni, ẹ ṣe ẹ, àwọn náà ló fún nílẹ̀ yẹn.
Àwọn náà fún nílẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ ni, àti ilẹ̀ o, ilé o, àti ti ibi tó lọ kọ́ ṣọ́ọ̀bù fún o, Àgbàlá Gabriel náà ló fún un.
Mummy Ìyálájé, ṣó possible kí kán ní kí kó wá gbé ṣọ́ọ̀bù, kó gbé container
No, ó dẹ̀ yí pé wọ́n fún nílẹ̀ ilé because kò sí ní wọn announce pé wọ́n fún nílẹ̀ ṣọ́ọ̀bù.
Tó mo mọ̀ pọ́n fún nílẹ̀ ilé, mo mọ̀ pọ́n èmi náà torí ilẹ̀ ṣọ́ọ̀bù yẹn ò yé mi ni mo
Ilẹ̀ ṣọ́ọ̀bù yẹn ni èrò bẹ́ẹ̀, màá kọ̀, màá clear, mo ti kọ́ sílẹ̀ fún clarification, but wọn kò sí nínú.
Tó bá ti jẹ́ pọ̀ fún nílẹ̀ ṣọ́ọ̀bù, wọ́n kàn ní kó gbé container síbẹ̀ ni. Kán wá ní kó gbé container ẹ̀ kúrò ńbẹ̀. Ṣé mọ̀ pé tí wọ́n bá ti gbé container kúrò ńbẹ̀, kò ní sí pé kó àti ọjà tó bá tún wà ńbẹ̀ tó bá mọ̀ pé òun ló ní kókó. Ṣé mọ̀ pé kò sí nǹkan tó fi wá lẹ́yìn ilé tó wà ńbẹ̀, ilé tó dẹ̀ wà ńbẹ̀, ìwé ilé ti wà lọ́wọ́ ẹ, lọ sún jẹ, tó bá nǹkan tó bá ṣe wùn ẹ lọ fi ṣe. Nobody tó fẹ́ máa dá sí mọ́, nobody tó fẹ́ máa bá sọ̀rọ̀ pé ọ̀rọ̀ ilé bá ti kúrò ńbẹ̀, ọ̀rọ̀ ṣọ́ọ̀bù ti kúrò ńbẹ̀. Nǹkan ẹ̀ ni ìyàwó ẹ̀. Ẹ pé ìyàwó ẹ̀. Nobody tó máa kọ́ ìyàwó ẹ̀ pé kó ṣe nǹkan tó fẹ́ ṣe, nǹkan tó bá máa ṣe. Òun ni kó decide pé ṣé mo fẹ́ fẹ́ ni, ṣé mo sì fẹ́ máa tẹ̀lé lọ ni, ṣé mi ò tẹ̀lé lọ ni. Ó pè tí n bá tẹ̀lé lọ mọ́, ìgbésẹ̀ tó bá fẹ́ gbé tó rọ́jọ́ ń lọ ni. Ó decide nǹkan tó ṣe, bóyá lọ, bóyá kí n lọ, bóyá ok lọ ṣe, lọ file divorce lọ gẹ́gẹ́ bí àwọn èèyàn ṣe sọ, because Christian nìyàn, Christian ò lè sọ pé kó lọ file divorce. A kì í tú yìgì.
Bẹ́ẹ̀ ni, àìtú yìgì, a máa ń so yìgì lọ́dọ̀ wa ni.
A máa ń so yìgì. Òun ni kó ronú ara ẹ̀, kán bá a sọ̀rọ̀, òun ni kó ronú ara ẹ̀ pé ok, kíní yìí mi ò lè continue mọ́. Mo ti ẹ̀ ń ṣe ń rí ọjọ́ iwájú gan, mi ò ọjọ́ iwájú wà níbí.
Ẹnìkan ti dá wa lóhùn mọ́ ní Akínwùmí Michael. Wọ́n Akínwùmí Michael, bóyá ọkùnrin ni wọ́n. Wọ́n ní "I was at Àgbàlá." Wọ́n làwọn lọ sí Àgbàlá lọ́jọ́ Friday. Wọ́n ní the shop is built on Àgbàlá Gabriel Church setback. Wọ́n ní it has almost six shops ló wà bẹ́ẹ̀ in a row, pé six shops ló wà bẹ́ẹ̀. So Àgbàlá Gabriel ni ó ní gbogbo ẹ̀.
Tó bá ti débẹ̀, kó wá tó lóní container, tó bá tiẹ̀ má tó má jòun lóní container, kó wá gbé container. Tí ò bá ti sí container ń bẹ̀ mọ́, tí ò sí ṣọ́ọ̀bù ẹ̀ ń bẹ̀, kò lè sọ pé òun ní nǹkan kan bẹ̀ ní nǹkan tó jọ ṣọ́ọ̀bù ń bẹ̀ mọ́. Ilé nìkan ló máa kù. Ilé tó dẹ̀ kù lélẹ̀, ìwé ilé ti wà lọ́wọ́ wọn already. Nǹkan tó bá wù wọ́n kan fi lé ṣe, kán má jẹ́ kí àfẹ́ ká má máa gbọ́ nípa ẹ̀yẹn mọ́, because tá a bá ṣe ń gbọ́ àwọn kíní ló máa drag èèyàn back. Ká tẹ̀síwájú, ká dẹ̀ plan out, ká plan wọn ahead.
The back. Okay.
Ká plan wọn ahead. So tẹ́ bá ti lè mú bí ìbùkún ti lè mọ̀ pé ok, nǹkan báyìí ni mo fẹ́ ṣe, kó gbé ìgbésẹ̀ ìdílé. Anything tó bá dẹ̀ fẹ́ ṣe ń sìn gẹ́gẹ́ bá anything tó bá fẹ́ ṣe fún ìbùkún ń sìn, kó má jẹ́ the same job mọ́, because ibi fún ìdí ní òtí mọ̀ kankan pé ibi tí àwọn tó ń tù lọ yẹn, wọ́n ti ba ayé ẹ̀ jẹ́ ọ̀rẹ́ jẹ́ báyẹn, ká tẹ̀ fún ká bàjẹ́, because kí ni rí, tó bá jẹ́ àwọn èèyàn gidi ni, tó bá jẹ́ èèyàn gidi, wọn ò ní sọ pé kọ́ lọ pọ̀ ọjà nínú ṣọ́ọ̀bù yìí, because ó fìyàwó síbẹ̀. Tí àwọn bá jẹ́ èèyàn gidi, wọn ò ní sọ pé kọ́ lọ kó ọjà nínú. Ókè, kí ló fẹ́ ṣe? Ó fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́, jẹ́ káwa náà pé Muslim ni wá, nǹkan ń jà fún káwa náà wá rèsì owó pé kí wọn náà fi bẹ̀rẹ̀ ọjà pọ̀ tí nítorí pé wọn ìkan wọn fẹ́ ba ayé ẹ̀ jẹ́, wọ́n tún lọ kó ọjà nínú ọjà, wọ́n tún lọ kó ọjà nínú tí ọmọ tó ní ó dẹ̀ ń pè mí pé ìyàwó ni ìyàwó tó tọ́jú, so ó fẹ́ fi bá ọmọ yẹn sílẹ̀. Àwọn yẹn náà dẹ̀ fẹ́ gba ayé mú ìdí ìjẹ́. So gbogbo àwọn ọmọ tó wá mú ayé ẹ̀ bá ti ṣe kò kàn wá títí wa ni pé ìbùkún má ti tèrò jù sí ọ̀rọ̀ ayé ẹ̀, kó máa tẹ̀síwájú fún ìdílé òní kò fẹ́ fà á kí ìbùkún jókòó, kó pe ọ̀dọ̀fin àtàronú ẹ̀, kí ni mo fẹ́ ṣe, kí mo fẹ́ ṣe lélẹ̀, ó dẹ̀ pé kò fẹ́ ìdílé. So a bá ti ṣe báyẹn, gbà tí ò bá tó máa sọ̀rọ̀ ká tó máa
Ẹ mọ̀ tó ṣẹlẹ̀, wọ́n ní ṣọ́ọ̀bù yẹn, wọ́n ní kò kí ṣe container, wọ́n ní wọ́n kọ́ ní búlọ́ọ̀kù ní orí ṣọ́ọ̀bù.
Ṣe mọ̀ pé Muyideen nìkan ló kọ́ ṣọ́ọ̀bù?
No, ó rẹ̀ Àgbàlá Gabriel ló kọ́ gba àwọn ṣọ́ọ̀bù yẹn.
Four.
So ọdẹ ọkàn ṣọ́ọ̀bù ni, kò dẹ̀ ṣe pé wọ́n ṣèwé fún un lọ́ máa lo ṣọ́ọ̀bù yẹn náà sọ fún.
You have to be there 357.
So tó bá ti jẹ́ pé wọ́n fún ṣọ́ọ̀bù náà, kan filẹ̀ fún yín tó bá fún tó bá wù ẹ́, tó bá fẹ́ gbé kúrò ńbẹ̀, tó bá fẹ́ gbé kúrò ńbẹ̀, kò sí nǹkan kan, ká má ní nǹkan kan sọ pẹ̀lú ọ̀rọ̀ ṣọ́ọ̀bù yẹn, ọ̀rọ̀ kí ìbùkún kúrò ńbẹ̀ gan.
Ó dáa, ó dáa, ó yẹ kó kúrò ńbẹ̀. Yes, accepted. Mo agree pẹ̀lú yín, sir.
Tó bá ti kúrò ńbẹ̀, wọ́n ní rí nǹkan kan sọ pé ọ̀rọ̀ ṣọ́ọ̀bù, ọ̀rọ̀ lé mọ́, kò ní sí topic kankan lẹ̀ mọ́.
Ó dáa, ó dáa.
So àdẹ̀ní àkókò nǹkan tó bá fẹ́ ṣe ńgbà yẹn, yẹn á máa tún wá wo ọ̀nà tó fẹ́ tún wá fẹ́ dìde, bóyá ìgbà yẹn wá tún sọ pé, "Ah, nígbà tí mi ò sí ń bẹ̀ o, ó ti lóyún síbì kan, oyún ò tí ì jáde ní o." Àwa tún wá wò yẹn o. Àtún wá máa wò yẹn bí tí wọ́n tún fẹ́ gbé ọ̀nà ọ̀rọ̀ náà gbà. So kán fi gbogbo ọ̀rọ̀ ṣọ́ọ̀bù, ọ̀rọ̀ lé ní ọ̀rọ̀ lé, kán fi lẹ̀ fún kán jẹ́ kí ìbùkún ó mú forward.
Ó dáa sir, ẹ ṣé sir. Yes sir.
Olúwa.
Yes sir, God bless you sir. Àwọn bàbá wa náà ti bá wa dá sí i. Sister mi.
Ìyálájé.
Yes mummy, ṣé wà? Ẹ káàbọ̀ padà sórí ètò.
Fine, thank you. Ẹ ṣe gan, ẹ wò ó, ẹgbà nǹkan tí àwọn èèyàn sọ, ẹ jẹ́ kí ìbùkún kúrò, ẹ jẹ́ kí ìbùkún kúrò, ẹ jẹ́ kí ìbùkún kúrò. Mo kàn rí prayer point kan nínú gbólóhùn yẹn.
Kábíyèsí.
Lórúkọ Jésù, ìbùkún ò ní kúrò nínú ayé wa.
Àmín Jésù.
Ẹ ogun tó máa dé bá wa tí ẹ̀mí arìnjìnìjìnì wọ́jà tó ń dẹ́rù bọmọ tọ̀sán tòru tó máa fi wá gba ìbùkún láyé wa, Ọlọ́run ò ní jẹ́ kó dé bá wa.
Àmín.
Àdúrà tí mo fẹ́ kà nìyẹn. Àtẹ̀mí àtẹ̀yìn àti gbogbo àwọn olólùfẹ́ wa, wọn ò ní ìbùkún kòwò nígbà ìbùkún láyé wa.
Àmín.
Ṣe rí àwọn kan tó ń ṣẹlẹ̀ yìí, this thing is more spiritual than physical, táwọn èèyàn ò mọ̀. Ọkùnrin sọ, ẹ jẹ́ kí ìbùkún máa lọ. Obìnrin sọ,
Ọlọ́mọ jẹ́ kí ìbùkún sí kúrò nínú ayé Muyideen o. Ee, prayer point ńlá rèé o.
Lẹ́yìn tí, yes my sister, lẹ́yìn ọkùnrin àti obìnrin, gender wo tún ní kẹta? Kò sí.
Kò sí mọ́.
Gender méjì Ọlọ́run dá ti sọ pé ẹ jẹ́ kí ìbùkún lọ. Tó bá yẹ pé orí Muyideen pé àtàwọn èèyàn tó ń tì í gbọ̀ngbọ̀n, wọ́n á rẹ wípé inú ìbànújẹ́ náà fẹ́ tì sí. Ó dàbí ẹni tó ń pèrè ní winner tẹ́lẹ̀, tó wá ní òun ò lọ winner mọ́, bó ló wá ń lọ? Ẹjọ́, kí ni opposite winner? Á lóun loser, àbí?
Jésù.
So ẹni tó wá ní kí ìbùkún kúrò láyé ẹ̀, kó kúrò nínú ayé ẹ̀, ẹ̀kún ní. So tó bá tí Muyideen bá mọ nǹkan tó ń ṣe, ṣe ló yẹ kó lọ jókòó, kó bẹ́lẹ̀ dá ẹ̀ sọ̀rọ̀. Gbogbo owó tó tì í, ó fẹ́ gba 5 million, 10 million, kíní kan million yìí, orí pépà ló ti tóbi o. Tó bá ta ilé yẹn tán, my sister, níbo ló fẹ́ ra lé mi sí?
Àwọn human rights náà gba commission tiwọn. Àwọn tó fẹ́ gba kíní kan, àwọn tó fẹ́ tà ló gbà tiwọn. Àwọn arígini tó ń gba wájú gbà nínú ara rẹ̀ kọ́ mọ́sálásí, wọ́n gbà tiwọn.
Of course, àwọn máa gbà tiwọn. Ṣe mọ̀? So ok, èló ni wọ́n ń ta cement gbà yẹn? Èló náà ń tà ń sìn yín? Ó yẹ kó jókòó kó rò pé àwọn pípé kan fẹ́ ba ayé òun jẹ́.
Sọ́wọ́ yẹn lè kọ́lé mọ́.
So lẹ́ẹ̀kan sí, ìbùkún ò ní fi wá sílẹ̀ lọ o.
Ẹ ṣé mà. Àmín, àmín Jésù.
Òkun á bá wa kalẹ̀ lórúkọ Jésù.
Àmín, àmín Jésù.
Ẹ ṣé gan ni.
Àmín, ẹ ṣé mà. Ẹ jẹ́ ká gbólórí wọlé. Olórí, ẹ pa fóònù tẹ́ ti ń gbọ́ mi kí n tó gbé yín, kí n tó máa bá yín sọ̀rọ̀ lọ. Mummy Ọládùnní Olóyè Olúwa, God bless you.
Hello.
Hello, hello ma, ṣé ẹ wà? Olórí.
Hello ma.
Olórí, ó yẹ kẹ́ máa gbọ́ mi, ẹ má lè sí fóònù, èmi tó wù mí ní kẹ́ máa gbọ́. Hello ma.
All right. All right.
Ẹ listen sí fóònù, ẹ máa pa o. Èmi ẹ ń gbóhùn mi, ẹ tún gbóhùn fóònù. Yìí tẹ́ ń gbọ́ lórí fóònù kẹ́ máa fèsì lé.
Okay ma. Ẹ ṣé ma. London ni mo wà o tí mo ti ń kọ̀ lò.
Ẹ ṣé mà, ẹ káàbọ̀ sórí ìkànnì yìí.
Yes ma. Ẹ jọ̀ọ́ máa, nǹkan tí mo kàn fẹ́ dá sí nínú ọ̀rọ̀ yìí ni pé ọmọ yẹn gan waste time ẹ̀, ó dẹ̀ risk life ẹ̀ bí mo ṣe ń wò ó yẹn. Ìyẹn ìbùkún. Then ìtọ́ fẹ́ ṣe báyìí ni pé wọ́n fẹ́ da gbogbo ẹ̀ sí rough. Wọ́n fẹ́ da gbogbo ẹ̀ sí rough. The earlier the better. Kó bẹ̀rẹ̀ sí ní máa pack ẹrù ẹ̀ ní kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan, because tó bá ti tún kó wá next báyìí, wọ́n máa ní pé kó gbé, wọ́n máa ní wọ́n máa kó ẹrù ẹ̀ papọ̀ mọ́ lọ. Ṣé àmọ̀ pé ó ti ń pè tí ò dáhùn? Wọ́n máa kó ẹrù ẹ̀ papọ̀ mọ́ lọ.
Ẹ̀wọ̀n ti kẹ́rù ṣọ́ọ̀bù ẹ̀ lọ báyìí.
I need the house, ilé bí ilé ti Muyideen.
Ókè, ṣẹ́rù tó wà nílé ẹ̀.
Ẹrù tó wà ní ẹ̀, bó ṣe kó ẹrù ọjà ẹ̀ lọ́nà, bẹ́ẹ̀ náà ṣe máa kó ẹrù aṣọ ẹ̀ àti gbogbo ẹ̀. Ó better kó tètè la etí ẹ̀ báyìí nísìnyí. Tó bá pack ẹrù ẹ̀, tó tètè move ẹ̀ lọlé àwọn òbí ẹ̀. Wọn tó bá kù, wọ́n á jọ máa sọ.
Ṣó ti yé yín? Because tó bá lọ kó aṣọ tó wọ̀ sára àti tó ń lò sára lọ, ewu wà ń bẹ̀ o.
Ewu bẹ́ẹ̀ lóko lóńgẹ́ lóńgẹ́ pápá ewu ni. Wàláì.
Ṣó ti yé yín? Ewu wà ń bẹ̀ o. Ẹ jọ̀ọ́ mà, ẹni kò be careful o. Ẹ dẹ̀ mọ̀ pé àti jíìyàn gbé sí i, ó wà rampant ní Nàìjíríà, so she has to be very very careful.
Ẹ ṣé mà.
Ó gbọ́dọ̀ be careful o. Ẹ ṣeun mà, Ọlọ́run á dá àwọn ọmọ tí yín náà sí o.
Àmì Jésù.
Ẹ bá wa kí oníbẹ̀rẹ̀ àná o.
Lóko lóńgẹ́ lóńgẹ́ pàápàá ewu ni. Wọ́n ní ká máa ṣọ́ra o, ká máa ṣọ́ra o, ká máa ṣọ́ra o. Ẹ ló kọlà.
Hello.
Ẹ fulfilment ṣe wà.
Hello, ma.
Ẹ ló mà, ẹ ti wọlé. Ẹ kalẹ́, ṣàlàáfíà lẹwà gẹ́gẹ́ bí èmi náà ṣe wà yìí. Yes ma.
Yes ma. Àwa náà wà dáadáa Nàìjíríà o.
Olúwa ṣeun.
Mo ní kí n dá sétò ni o.
Ẹ bá wa dá sí mà.
Ẹ̀hẹ̀n. Ní sometimes last 2 months, ó dàbí pé mo pe máa yẹn, máa tó ń pè ní Ajígini yẹn.
Really?
Mo pè fúnra mi torí ó fi fóònù ẹ̀ sórí kinní. So mo wá pè wọ́n, mo ṣàlàyé fún wọn wípé Muyideen tó kúrò ní Àgbàlá tí ó fi ìyàwó ẹ̀ sílẹ̀ ń bẹ̀, pé wọn ò tiẹ̀ béèrè nípa obìnrin, because nǹkan tèmi náà ti là kọjá rí ní ayé mi ni. Ṣé kò yẹ yín? Èmi dẹ̀ máa ń rò pé torí mi ò mọ ìbùkún yẹn rí o, mi ò mọ̀ rí o, orí kinní náà láti wò ó bọ̀ bí máa yẹn fi nọ́mbà yẹn òun sìn. Mo mọ̀ pé wọ́n máa kọ́ ti ètò yìí, wọ́n dẹ̀ máa gbé, òun náà dẹ̀ máa mọ̀ pé mo pè ní ajígini yẹn, fọlọ́runṣọ́ yẹn. Fọlọ́runṣọ́ kì í ṣe ajígini yẹn, fọlọ́runṣọ́. Ẹ̀hẹ́n. Mo wá pè wọ́n, mo ní mi ò mọ ọkùnrin yìí rí o, mi ò dẹ̀ mọ obìnrin yìí rí, ṣùgbọ́n mo ń fi pé ó fi ọmọkùnrin yìí sílẹ̀, ó fi sílẹ̀, kí ló dé tí ẹ lè wá bí àwọn méjèèjì ṣe máa rí ara wọn? Ṣé kò yẹ yín pé ẹ jẹ́ kí àwọn méjèèjì kọ́kọ́ pàdé ná, because kò obìnrin tí ọkùnrin fi sílẹ̀, ó mọ, ó ní nǹkan tó máa pass through. Wọ́n wá ní à pé kò ní nọ́mbà ẹ̀ lọ́wọ́lọ́wọ́ for now, pé tó bá ti ní nọ́mbà pé àwọn máa wá bọ́n ṣe máa pàdé. So mo wá bá ìyá Muyideen sọ̀rọ̀. Ṣé ń gbọ́ mà?
Níbo lẹ ti mọ̀ ìyá Muyideen?
Gbogbo nǹkan tí mo ṣe yẹn, I got her number. Mo ṣe mọ̀ pé wọ́n máa cut kínní yìí. Ṣé kò yẹ yín? Wọ́n máa cut show yìí. Ṣé rí, mi ò lè parọ́ fún yín, níjọ́ yẹn mo lọ sí Ìbàdàn, Èkó ni mò ń gbé, mo lọ sí Ìbàdàn ni, torí èmi ò kí ń parọ́. So mo lọ sí program kan nìbàdàn, tí Pastor Taiwo Òjó yìí, òun ni mo lọ síbẹ̀. Ṣé mo pé lady tó ń pè ní Ìbùkún yìí, òun náà ti di public figure. Ṣé mo níwájú Ọlọ́run àti ènìyàn, mo wá Muyideen lọ sí ibi tó ti lọ ṣe àrùn yẹn kí n tó lọ sí program yẹn ní Bódìjà. Mo wá dé police station, everywhere wọn láwọn ò rí, ṣùgbọ́n Ọlọ́run ló mọ bí ìrìn yẹn ṣe jẹ́, ó yé Ọlọ́run, dẹ̀ yé mi. Mo ṣe dé program yẹn báyìí, mo kàn jókòó ni mo ṣe rí ìyàwó ẹ̀ lọ́kàn nìyẹn. Èmi dẹ̀ ti pé ajígini before kí n tó rí ìyàwó yẹn. Ṣùgbọ́n wọ́n ní ah, pé báwo ni mi ò dẹ̀ ní plan àti ẹ̀ ti rí ìyàwó bọ́, ọkọ ni mo wá láti jẹ́ pé kó lọ bá ìyàwó ẹ̀ padà. Ṣé understand? Ajígini ló ajígini kan bọ́ sí mi lẹ́nu ni o. Fọlọ́runṣọ́ ni mo bá sọ̀rọ̀. Mo wá pè wọ́n pé kí ló ṣẹlẹ̀, kí ló dé tí ẹ lè fi jẹ́ kan ríra wọn, pé mo dẹ̀ ti rí ìyàwó ẹ̀ bíbá yìí o, pé kán connect àwọn mi ìmọ̀ Ọlọ́run tí mo máa jíyìn fún lọ́jọ́ ìkẹyìn. Ó mọ nǹkan tí mo sọ yìí, mi ò mọ ìbùkún yẹn rí. That was the first time tí mo pàdé ẹ̀. So mo wá ní mo wá gba nọ́mbà ìyàwó ẹ̀, ìyá Muyideen. Mo wá pè ìyá Muyideen, mo wá ní màmá, pé báwo dẹ̀ ni, pé ọmọ yín kan, pé ẹ̀ rí ìyàwó ọmọ yín. Ó ní kò mọ ibi tóun gbé. Mo ní okay. Ó ní di àsìkò tóun ti ń sọ̀rọ̀ yìí níwájú Ọlọ́run àtèèyàn, ó ní Àgbàlá ò ṣẹ òun, wípé torí Àgbàlá ló bá òun rí ọmọ òun ní ẹ̀gbẹ́ títì, tó bá òun mú lọ síbẹ̀, tó bá òun tọ́ di èèyàn níwájú Ọlọ́run àtèèyàn kan tí wọ́n máa yẹn sọ nìyẹn. I was so shocked. Mo wá ní okay, báwo lẹ ṣe fẹ́ rí ìyàwó ń sìn? Wọ́n ní àwọn ò mọ ibi tó wà. Ó ní mo ní mo fẹ́ rí Muyideen, wọ́n ní kò ní nọ́mbà. Wọ́n ní àwọn làwọn ń sọ fún ìyàwó pé kó lọ́ọ́ máa fi ẹjọ́ sùn Àgbàlá ìjọ tó pé àìmọye ìgbà tó máa fi àwọn sílẹ̀ nínú ilé tí ó máa lọ ta bàbá Ìjẹ̀bú yìí. Ṣé ń gbọ́ mà?
Mo gbọ́ yín.
Ìyá yẹn ló fẹnu ẹ̀ sọ o pé ó máa fi òun sílẹ̀ nínú ilé. Ẹ obìnrin tán, ìyàwó ẹ̀ kò fẹnu sọ fún mi. Later mo wá pé ìyàwó, mo ní ń gbọ́, ṣé lóòótọ́ ni? Ó ní lóòótọ́ ni, ń pé àwọn ló máa ń sọ pé kóun lọ fẹjọ́ pa àìmọye nǹkan tó sọ fóun pé kó má tiẹ̀ dáná fún lóúnjẹ gbà mí tó bá lọ play bàbá Ìjẹ̀bú yẹn. Ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀ nígbà tí mo ṣẹ̀ṣẹ̀ tí ọ̀rọ̀ yìí ṣẹ̀ṣẹ̀ ń gbóná gbà yẹn. So wá yà mí lẹ́nu wípé ìyá Muyideen náà wá turn against that lady lẹ́nu yìí. Ṣé kò yẹ yín? Tí wọ́n dẹ̀ ń fìyà jẹ Ajígini bí ọmọ tiẹ̀ ẹ́ àáfàá Fọlọ́runṣọ́ ní ọmọ tiwọn.
Ẹ lẹ́gbàá lọ́mọ tiẹ̀, gbogbo anybody tó ń support àtàwọn blogger tó support irú nǹkan báyìí, mi ò sọ pé Àgbàlá perfect, Muyideen no perfect. So ẹ wá rántí ọjọ́ kan ṣoṣo náà tó wá ṣe lóore, ṣebí fẹ́mi tó nílé ní ṣebí látàdọ̀ Àgbàlá ni. Ṣé tí wọn bá rí lẹ́gbẹ̀ẹ́ títì, ṣé àwọn máa rí mú? Ah, Ọlọ́run á ṣèdájọ́ o. Bọ̀ kán ronú tí kán wo tí ọmọbìnrin tó ń pè ní Ìbùkún yìí o, kán rò ó, tó bá jẹ́ pé ọmọ wọn obìnrin ní kọ́ṣọ́ máa ṣerú ẹ̀ fún un. Ṣé Muslim ní tẹ́lẹ̀ kan tó fẹ́ra wọn? Ẹ dẹ̀ fẹ́ ṣerú nǹkan bẹ́ẹ̀, ṣé kúlẹ̀ tẹ́ ẹ̀ pé ìyàwó pé ókè o, tẹ́ wá bá Àgbàlá kẹ́dẹ̀ bí Àgbàlá kẹ́ sẹ́tù ẹ̀, ṣé ó dandan ní kán lọ ṣe competition ni? Ah, ìyẹn ni mo ní kí n dá sí mà.
Ẹ ṣé mà, God bless you, ma.
Ọlọ́run á máa ràn wá lọ́wọ́ o. Yes ma, yes, amen ma.
Yes ma. Ẹ ṣé mà.
Okay ma, yes ma.
Àǹtí try. A ti kọ́ nípa tiwọn páwọn náà ṣe wọ́n tí wọ́n lè ṣe. She tried pẹ̀lú explanation tí wọ́n ṣe fún wa yẹn. Bínú wọn ṣe rí ọlá wípé wọ́n ní inú kan láti dá sọ̀rọ̀ yẹn, ṣe rí pé Ọlọ́run jẹ́ kí wọ́n rí ìbùkún sójú. Ìbùkún Ọlọ́run ò ní fi gbogbo wa sílẹ̀, jẹ́ ká máa gbàdúrà o. Mo rí táwọn ẹbí Muyideen wọn ò ṣètò. Ìyàwó téèyàn bá fọwọ́ kọ́ lórí ìkọ́, téèyàn fọwọ́ ré lórí ìkọ́, ọ̀tọ̀ ni béèyàn ṣe máa ń hùwà sí. Ìyàwó téèyàn bá tọrọ, téèyàn bá fẹ́ ní ṣùlọ́kà, ó ní béèyàn ṣe máa ń gbé ìgbésẹ̀, téèyàn ṣe máa ń wúrú wà sí irú èèyàn báyẹn. No matter what, tó bá gbé lóòótọ́ lóòótọ́ lẹ appreciate wípé Àgbàlá Gabriel ṣe Muyideen lórí, kò sí ní tó yẹ kó máa bọ̀ lókè tí ò yẹ kílẹ̀ ó gbà. Ó yẹ kí wọ́n wá. Ẹ jẹ́ n gbé nọ́mbà Queen náà. Queen, ẹ reduce, ẹ pa fóònù bí tẹ́ ti ń gbọ́ mi. What is this? Yeah, is what? I don't know, check it yourself and
Fóònù mi ò tán fóònù.
Okay, mo ń gbọ́ Show mi yẹn, mo ń gbọ́ voice mi.
Ẹ kú ètò ma. Bóyá TV ni ó kẹ́, ẹ jẹ́ kí n.
Hello ma.
Mo ti ló.
Yes ma, mo ti ń gbọ́ yín báyìí.
Ẹ kú ètò mà.
God bless you ma.
Ẹ ṣeun. Mo fẹ́ nǹkan tí mo fẹ́ sọ nípa ètò yìí ni pé orú nǹkan tí ẹ ṣàlàyé sí ṣe rí màmá Muyideen yẹn, tó bá jẹ́ pé kò ń ṣe ẹni tí wọ́n ń tì í, bóyá ń bẹ̀rù ọmọ ẹ̀ ni àbí
Àbí torí nǹkan tó máa jẹ.
Àbí nítorí nǹkan tó máa jẹ, ó yẹ kó wo bí ọmọ ẹ̀ ṣe rí tẹ́lẹ̀. Tó bá wò ó, tó ronú pé ah, nǹkan ti ro gbogbo ẹ̀pin pé à ń ṣe bá rí gbogbo fídíò bó ṣe ń yíra ńlẹ̀ ní Àgbàlá Gabriel gbà tó ń mú ọmọ ẹ̀, tó ń gbé ọmọ ẹ̀ wá, ó yẹ kán dẹ̀ tẹ́rí. Kì í ṣe pé Àgbàlá Gabriel máa bínú tó bá ní kó ọmọ wọn fẹ́ kúrò ní ibẹ̀ yẹn. Ìjà tí wọ́n fi ṣe òun ni problem. Kò yẹ kó fìjà kúrò ńbẹ̀ yẹn. Tó bá tiẹ̀ máa ní anything tó bá tiẹ̀ ṣe, á wo ọlá pé ah, nǹkan kan tó tiẹ̀ ṣe fún ọmọ wọn. Ìyá yẹn yẹ kó gbé ìgbésẹ̀ yẹn pé ah, àtọwọn tó ń tì í yẹn, ṣé Àgbàlá Gabriel wá jẹ́ ekún ni àbí nǹkan tí gbogbo wọn ò lè lọ bá wọn pé ah, ó dà, ẹ má bínú o.
Ṣùgbọ́n wọ́n lè lọ lónìí, wọ́n lè tẹ̀lé Muyideen lọ lónìí, lọ kó ẹrù nínú ṣọ́ọ̀bù ìyàwó ẹ̀. Ṣé nǹkan wá ṣẹlẹ̀? Kí ló wá ṣẹlẹ̀ nígbà tán lọ? Kí ló dé tí wọ́n wá fi lè lọ síbẹ̀ láti sọ pé òkè, ẹ jẹ́ ká gbìyànjú pé bí ò tiẹ̀ wá bí mọ́, bó tiẹ̀ máa di mùsùlùmí, ẹ jẹ́ kó kúrò lálàáfíà, ẹ jẹ́ kó fi ìfẹ́ ṣe.
Everything kan ni wọ́n máa fi ń ṣe ìjà ara nǹkan tó ṣe máa ń tó wọ́n míì ṣe máa bú ẹ̀sìn kan, máa sọ pé wọn wà peaceful nìyẹn. Tẹ́ bá wà peaceful, èèyàn ní ẹni yìí, wọ́n dẹ̀ ṣe lóore ni. Tẹ́ bá tiẹ̀ mórè, ẹ máa fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ ṣe nǹkan yẹn. Ẹ máa ẹ ó dáa, ẹ kọ lẹ́tà ránṣẹ́ pé a fẹ́ wá rí yín o. Ah, báyìí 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 o, àbí màmá ẹ̀ lè máa kọ́ ní ó dáa, wọ́n fẹ́ kó kúrò ní bíbà yìí o. Ẹ̀ dẹ̀ ní fi sáré ṣe bíi competition, wọ́n sáré mú un kúrò lẹ́sìn kan bọ́sì kan. So ẹ máa ba nǹkan jẹ́, ẹ máa ṣe ìsọlẹ́nu gbogbo ẹ̀. Ó yẹ bó Yorùbá ni mo rò pé ó yẹ gbogbo àwọn tó ń tì yẹn, Yorùbá ni wọ́n. Ó yẹ kó ní ọ̀nà tó yẹ kó ń fi kíní yẹn ṣe. Wọ́n á gbé ìgbésẹ̀ yẹn peacefully tó jẹ́ pé kò dẹ̀ ní mú wàhálà dání wá, tó jẹ́ pé ìgbà tó máa bá ta ilé yìí gan, wọ́n á gbogbo ẹ̀ kò ní mú wàhálà wá. Ṣùgbọ́n wọ́n the way tí wọ́n ṣe gbégbèsè ẹ̀, ó ti gbogbo ẹ̀ ti yíwọ́, ó dẹ̀ ti rí bákan. Anything tí Muyideen bá kó kán jẹ́ kó máa kó lọ, kó máa kó lọ. Eléyìí tó ń ṣe fún náà kò mórè ẹ̀ tó eléyìí náà tó ń kó yìí ẹ̀, tó bá máa yó, kán jẹ́ kó máa kó lọ. So nǹkan tí èmi fẹ́ sọ ni mo dẹ̀ fẹ́ sọ̀rọ̀ lórí ti ìyàwó ẹ̀ yẹn. Gẹ́gẹ́ bí àwọn èèyàn ṣe sọ, èmi ò bá advice pé kó tètè make decision, kó má dúró lé pé Kinní kan, gbogbo àwọn èèyàn ti mọ ibi tí kinní máa end sí at the end of the day. On a good day, tó bá jẹ́ pé Muyideen bó ṣe rí tẹ́lẹ̀ ni, òun gan ò ní lè fẹ́, ṣùgbọ́n ó wò ó pé bóyá ó ti wà òkè, pé ó jẹ́ tí ó máa gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, tó dẹ̀ jẹ́ bóyá as a Christian, òun wò ó bẹ́ẹ̀ ni wípé ó ṣe ti gbé ọ̀rọ̀ Ọlọ́run pé ah, future máa wà fún gbogbo àwọn ìgbé ayé tó ń gbé tẹ́lẹ̀ yẹn, ó máa drop ẹ̀. Ṣùgbọ́n gbà tó rí pé bó ṣe ń lọ, kò sí obìnrin tó máa rí orúkọ bẹ́ẹ̀ pé ah, ibi tẹ́nì ń lọ, òun ò mọ ibi tó ń lọ o, tó máa dẹ̀ tẹ̀lé bẹ́ẹ̀ yẹn. So but tí ò bá tún fẹ́ sọ Àgbàlá Gabriel ní ẹnu, kó kúrò ń bẹ̀ yẹn, kó kúrò ń bẹ̀, torí mo rí fídíò kan, mo tiẹ̀ ti send ẹ̀ sí orí kíní látàárọ̀, bóyá ẹ̀ tí ìráyè wo ni. Tẹ́nìkan tún dìde, Muyideen tún bẹ̀rẹ̀ sí ní serious allegation. Mo mọ̀ pé torí pé lady yẹn wà ń bẹ̀ yẹn ló tún ṣe sọ gbogbo ìsọkúsọ yẹn. Wọ́n lòun ka kinní kan, mo mọ̀ pé ó kàn ń wá ọ̀nà láti da ilé Àgbàlá Gabriel rú àbí kó ṣàfikọ́ sí attention, kò lè dàrú.
Nígbà tó bá ń wá attention, ó mọ̀ pé àwọn nǹkan kan wà tó yẹ pé irú àwa báyìí tí àwa làwa fẹ́ gbàgbọ́, àwọn kan wà báyìí wọ́n máa tọ̀rọ̀ bọ́ lẹ́nu, irọ́ náà fẹ́ gbọ́.
Orírú nǹkan bẹ́ẹ̀ yẹn, ó dẹ̀ pàpà lọ fẹ́ ẹni yẹn, irọ́ ló ń pa, irọ́ ló ń pa, ó dẹ̀ ń wà lọ́dún
ìgbà tí àwọn ọlọ́pàá sì wà lónìí tó ń béèrè pé ṣé ìyàwó ẹ ni, ó níyàwó òun ni, ìyàwó ẹ ṣì ló lóun ò tí ì kọ̀ pé ẹ dákun, ṣé kò yẹ kó sọ pé gbogbo àwọn èèyàn àwáwí ẹ ṣé gọmọ ẹ jẹ́ ká gbẹlòmíì láyé.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, dádì, arán mi sí ọ lónìí, mọ́mì. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa, kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.